Wá fi agbára rẹ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, èyí tó mú mi rìn ní àtàlàfíà láì léwu kankan nínú, tó ti mú mi ṣe rere nínú rẹ̀. Fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó tún ti bẹ̀rẹ̀ àjò rẹ pẹ̀lú mi, ìjẹ́ pé nínú rẹ̀ ó tún mú mi ṣe rere lọ́pọ̀lọpọ̀. Ògo ní forúkọ rẹ, àdúrà ọpẹ́ wàdà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ògo ní forúkọ rẹ. Ọba, ògo ní forúkọ rẹ. Ẹ̀gbọ́n, ògo ní forúkọ rẹ fún ìṣẹ̀lẹ̀ ayọ̀ kan lórí ayé mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, àìní fún gbogbo ọjọ́ kọ̀ọ̀kan nínú àjò yẹn, jẹ́ pé èyí gba ìjọba, èyí gba gbogbo, ẹ̀yin gba gbogbo, ẹ̀yin dá mi láàrin rẹ̀ ní sọ̀rọ̀ bí nínú rẹ̀, ẹ̀yin ṣe gbogbo iṣẹ́ àṣepẹ́ tó ga tó lè gbé tó ní ìwé ayé mi. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àtúbìṣùgbà ọpẹ́. Olúwa gbẹ̀yìn, Olúwa gbà ọpẹ́, Olúwa gbẹ̀yìn. Mo mọ rírì rẹ, Ọlọ́run ayérayé, mo mọ rírì rẹ, atóbi jùlọ, mo mọ rírì olórí ọ̀fẹ́ oníyọ̀nù jùlọ. Ìyìn, ìyìn, ògo, ọlá àti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyàtògo ní forúkọ rẹ. Ẹrù jíṣẹ́, bàbá, gba ọpẹ́. Olúwa, mo sọ wípé ṣé. Alágbára, mo sọ wípé ṣé. Olórí ọ̀fẹ́, mo sọ wípé ṣé. Ẹlẹ́rìí, mo sọ wípé ṣé. Àìní fún ìrìn àjò ọ̀sẹ̀ tó mìíràn tá a tún ti bẹ̀rẹ̀, jẹ́ pé ìwọ tún ti bára, ìwọ tún ti darapọ̀ pẹ̀lú mi, àì láti mọ ṣe mí lógo, ìwọ tún ti sọ agbára kalẹ̀ àti tóbi rẹ kalẹ̀ láàrin wa, láti mọ bùkún ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ sọ̀rọ̀ ẹnì kan wa dayọ̀, àì láti mú kí ọ̀sẹ̀ kó tún láàrin kó tún dùn fún àjù gbogbo àwọn ọ̀sẹ̀ tó lọ kọjá lọ. Ó ṣé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó ṣé, ológo jùlọ, olórí ọ̀fẹ́ jùlọ, gba ọpẹ́. Olúwa gbà yìí fún gbogbo ara rere àti ológo tó gàjọ tó tún ṣe ayé kọ̀ọ̀kan wa, àì fún àwọn ìgbéga tó tún jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, fún ìtẹ̀síwájú tó lógo tó tún jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, ju ti gbogbo àwọn oṣù, àwọn ọ̀sẹ̀, àwọn ọdún yòókù tàbí wá sọ pé ṣé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ètò ìgbé ti gbogbo agbátí láyé àwọn ọmọ lékè ní adé, àwọn oníwálẹ̀ alẹ́, àwọn ọmọ ìjọ orísàdé, àwọn kò ní jẹ́ ní òru lálẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àtìlẹ́yìn àti májèmú. Bàbá, ọmọ ṣe o, alágbára o ṣe, ológo jùlọ ṣe, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Òwe orí 13, ẹsẹ̀ 9 rẹ̀. Òwe orí 13, ẹsẹ̀ 9. Ìmọ́lẹ̀ olódodo ń fi ayọ̀ jó, ṣùgbọ́n fìtílà ènìyàn búburú ni a ó pa. Ìmọ́lẹ̀ olódodo ń fi ayọ̀ jó, ṣùgbọ́n fìtílà ènìyàn búburú ni a ó pa. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run fi agbára kún mi kí èmi lè jẹ́ olódodo ní gbogbo ọjọ́ ayé mi níwájú rẹ àti ènìyàn gbogbo. Ọlọ́run fi agbára kún mi kí èmi lè jẹ́ olódodo ní gbogbo ọjọ́ ayé mi níwájú rẹ àti ènìyàn gbogbo. Ó ṣe pàtàkì fún ènìyàn láti jẹ́ olódodo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo. Jíjẹ́ olódodo ó jẹ́ ohun kan tó jẹ́ ohun kan tí ó dára jùlọ ní gbogbo ọ̀nà, tí ò síbi kankan tí ó kù sí tí a sọ pé ibi tí ò sì gbé dára ni. Jíjẹ́ olódodo ó ń sọ ènìyàn di ìmọ́lẹ̀ èyí tí tàn fún gbogbo àgbáyé, èyí tí mú àlàáfíà wá fún gbogbo inú, tí sì múnú gbogbo ènìyàn dùn. Jíjẹ́ olódodo òun ní sọ ènìyàn jẹ́ pé kí ni èèyàn jẹ́ iyọ̀ fún gbogbo ènìyàn pátápátá. Jíjẹ́ olódodo ń sọ ènìyàn jẹ́ ní ti ṣe kí ni tí wọ́n mú kí àlàáfíà kó máa jọba níbi gbogbo. Lóòótọ́, àwọn kan bẹ tí wọn ò lè ní àlàáfíà. Àwọn yẹn kì í ṣe pé wọn ò lè ní, àwọn ni wọn ò ṣe kí ni, wọn ò fẹ́ àlàáfíà, nítorí pé kí ni, wọn ò fẹ́ òdodo. Jíjẹ́ olódodo, á rí i pé ó jẹ́ ohun kan tí wọ́n mú kí ayé ènìyàn kó máa ní ìfọ̀kànbalẹ̀ tó ga tó dára jùlọ, kó sì mọ ní ọjọ́ iwájú tó lógo, tí ó lákàwé, tí ó lẹ́gbẹ́, tó lójú wọn jùlọ. So èyí ni Ọlọ́run ṣe ń pè mí àti ẹ ṣàkíyèsí wípé kí ni a ní láti jẹ́ olódodo ní gbogbo ọ̀nà wa, nínú gbogbo, níwájú Ọlọ́run alààyè àti níwájú ènìyàn gbogbo. Ṣùgbọ́n láti jẹ́ olódodo, a nídìí agbára Ọlọ́run alààyè nínú ayé wa, nítorí pé kí ni, kò rọrùn láti jẹ́ olódodo, àgàgà pẹ̀lú inú ayé tí a wà nísìn, jẹ́ pé kí ni àwọn ènìyàn, iṣẹ́ ibi, iṣẹ́ búburú lọ́pọ̀ ní ọwọ́ wọn. Ìjẹ́ pé kí ni ẹ̀tàn làwọn èèyàn fi ṣe kí ni wọ́n fi ń bá àwọn ènìyàn ṣe láyé ọjọ́ tòní, láti mọ mú nǹkan mẹ́nìkejì, láti mọ sọ di títí tiwọn, láti mọ rẹ́ ọmọ ẹnìkejì jẹ, láti mọ lo agbára lórí ọmọ ẹnìkejì, láti mọ fi ṣe kíni, láti mọ fi yàn jẹ, láti mọ fi gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nípa agbára Ọlọ́run alààyè, a rí wípé kíni a sì lè jólódodo síbẹ̀, ìtí ẹnikẹ́ni kò sì ní àǹfààní àti lè rẹwà jẹ, nítorí pé kíni Ọlọ́run wà láti mọ gbèjà, láti mọ jà, láti mọ ṣẹ́gun àti láti mọ gba ẹ̀tọ́ àwọn olódodo padà fún wọn.
Ìdí nìyí tó sọ wípé kí ni nínú ẹsẹ̀ ìkẹsàn yẹn, ó ní ìmọ́lẹ̀ olódodo á fi ayọ̀ tàn. Yẹn pé nígbà tó bá jẹ́ olódodo, ó rí i pé ní gbogbo ọ̀nà, kò sí bó ṣe lè wù kó rí, kò sí irúṣẹ́ tó lè mọ́ ṣẹlẹ̀, kò sí irú wàhálà tó lè mọ́ wà nínú ayé, ayọ̀ rẹ yóò mọ kún sí lójoojúmọ́, ayọ̀ rẹ yóò mọ pọ̀ sí lójoojúmọ́, inú rẹ yóò mọ dùn ní gbogbo ọ̀nà. Yẹ pé kò sírú àwọn ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀, kò sírú àwọn làkọjá tó lè mọ làkọjá, kò sírú wàhálà tó lè mọ wà láyé, ayọ̀ rẹ yóò mọ sí kíni, yóò mọ kún. Ṣùgbọ́n ẹni tí ò jẹ́ olódodo tó jẹ́ ènìyàn búburú, gbọ́ mi, ìjọ ojoojúmọ́ ni mo wà nínú ìbànújẹ́. Bó ti wù kó ní owó tó, bó ti wù kó ní ọlá tó, bó ti wù kó ní ọrọ̀ tó, àní bó ti wù kó tó máa rí ènìyàn jẹ tó, ó rí pé kíni, ojoojúmọ́ ni mo wà nínú ìbànújẹ́, nítorí pé kíni, fìtílà rẹ̀ kò lè tàn láéláé. Inú òkùnkùn bírímù bírímù ni mo wà ní ọjọ́ gbogbo, lóòrèdóòrè, àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gànjọ́ òru, ìdájí, òun sì tún wà nínú òkùnkùn. Ìyẹn pé lọ́dọ̀ tiẹ̀ kò fìgbà kan sí àárọ̀ rí, kò fìgbà kan sí ojúmọmọ rí, kò fìgbà kan sí ìrọ̀lẹ́ rí, òru ni. Òru ṣẹ̀ wá tó wá burú ju gbogbo òru ìyókù lọ. Tẹ́bí àwọn òru táwa mọ̀, èyàn sì tún mọ́ ríran díẹ̀díẹ̀ bí èèyàn bá tanná gangan tí wọ́n bá pa gbogbo ní àgbáyé. Nítorí pé kí ni, ìràwọ̀, òṣùpá, àwọn tó máa ń ṣe ìmọ́lẹ̀ fún àwọn àyànfẹ́ ní alẹ́. Ṣùgbọ́n tí àwọn èèyàn búburú yìí, á rí pé kí ni, òkùnkùn bírímù bírímù bí ògiri ní òkùnkùn títí wọn. So jẹ́ olódodo, ó ṣe pàtàkì. Èyí lọ́lọ́run béèrè lọ́wọ́ mi àti ẹ láti jẹ́ olódodo nínú gbogbo tá a bá ṣe, nínú ìwọlé ìjáde wa, nínú ìgòkè ìsọ̀ka, ìgòkè ìgodò wa, nínú iṣẹ́ wa àti nínú ní àwùjọ, nínú ẹbí, nínú ará, nínú gbogbo, ká máa jẹ́ kí ni, olódodo. Amen.
Amen.
Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni, ìjẹ́ olódodo ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Jíjẹ́ olódodo ó jẹ́ ohun kan tí máa ń sọ ènìyàn di alágbára, èyí tí ẹnì gangan fúnra ara rẹ̀ gan kò lè yé wípé bóò lòun sì lágbára láti lè débi tí mo dé. Ìjẹ́ olódodo í máa ń sọ ènìyàn di ẹni tó jẹ́ pé kí ni, kí ni mo lè pè é, aṣẹ́gun, ìjẹ́ pé kì yóò sí ogun kan tó lè wà níwájú rẹ̀ tí kò ní lè borí. Jíjẹ́ olódodo í máa mú kí ènìyàn jẹ́ pé kí ni, ibi gbogbo tó bá dé, àyè máa ń gbà fún rere. Ìjẹ́ olódodo ènìyàn í máa ń sọ ènìyàn jẹ́ pé kí ni, kò síbi tí ó lè wà, bí àwọn èèyàn búburú ti lè pọ̀ kí wọ́n kóra wọn jọ tó, wọn kò ní lè ṣẹ́gun rẹ̀. Nítorí pé kí ni, Ọlọ́run jẹ́ olódodo. So Ọlọ́run yóò máa jẹ́ agbára rẹ̀, Ọlọ́run yóò máa jẹ́ agbẹjọ́rò rẹ̀, Ọlọ́run yóò máa jẹ́ bí ẹ ti pè, aṣíwájú àtàkànyìn rẹ̀. Gbogbo yòówù kó wù kí ènìyàn lè máa ṣe nípa rẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, asán àti òfò ni yóò máa já sí. Irú ẹni bẹ́ẹ̀ á rí pé ojoojúmọ́ yóò máa tàn sí ní ọ̀tún ní ọ̀tún ní rere. Bí irú ẹni bẹ́ẹ̀ bó ti wù kó jẹ́ aláìní tó, kó jẹ́ òtòṣì tó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ yóò máa kún fún ayọ̀. Kì í ṣe pé yóò máa kún fún ayọ̀ nìkan, ọkàn rẹ̀ yóò tún máa balẹ̀. Kì í ṣe pé ọkàn rẹ̀ yóò tún máa balẹ̀ nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ayé rẹ̀ nílò ni yóò máa ṣe kíni, ni yóò máa tó lọ́wọ́, nítorí pé kíni, ó jẹ́ olódodo. Ìjẹ́ olódodo rẹ̀ ló fi mú kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kó máa jẹ́ kó rọrùn fún láti máa ṣe. Débi pé kíni, àwọn tí wọ́n ní owó, ọlá, ọrọ̀, èyí tí òun ò ní, wọn kò ní lè ní. Èyí tí òun lè ṣe pẹ̀lú ayọ̀ àti ìdùnnú àti ìtura, àwọn olówó, àwọn ọlọ́lá yẹn, wọn kò ní lè ṣe kíni, wọn kò ní lè rí ṣe. So èmi àti ẹ, a ní láti jẹ́ olódodo. Kì í ṣe olódodo ní ẹnu, kì í ṣe olódodo lórí ahọ́n, kì í ṣe olódodo nínú ẹ̀tàn, kì í ṣe olódodo àìní ẹ̀wájú Ọlọ́run tá a sọ pé kí a jẹ́ olódodo níwájú ènìyàn, níwájú Ọlọ́run àti níwájú ènìyàn, o gbọ́dọ̀ jẹ́ olódodo. Kí ìmọ́lẹ̀ rẹ kó lè bá mọ́ tàn sí lójoojúmọ́ nínú ayọ̀ tó ga tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Kí ìmọ́lẹ̀ rẹ kó má bàa ṣe wọ̀kùn láéláé, nítorí wípé kí ni, Ọlọ́run yóò máa jẹ́ agbára rẹ nígbà gbogbo. Tó bá jẹ́ olódodo, ó rí wípé kí ni, gbogbo ìlépa àti ìlàkàkà Sátánì àti ẹ̀tàn àti àrékérekè rẹ̀, ojoojúmọ́ asán ni yóò máa já sí. Tó bá jẹ́ olódodo, ohun kan tó jẹ́ kó fẹ́ kó mọ̀ ní wípé nínú ayọ̀ ni ìmọ́lẹ̀ ó ti mọ́ tàn. Ìjẹ́ pé kí ni, ojoojúmọ́ ó máa gba ìre ọ̀tun àti àṣẹ ọ̀tun látọ̀dọ̀ Ọlọ́run láti máa di alábùkún fún lọ́pọ̀lọpọ̀. Tó bá jẹ́ olódodo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn, ohun kan tí mo tún fẹ́ kó dá ọ lójú ni wípé kí ni, kò sí ìsẹ́kọ̀ndì kan tọ́lọ́run yóò ṣe kí ni, yóò pa ojú rẹ̀ mọ́ kúrò lára rẹ̀ àbí pa ọ́ tì láéláé. Ibi gbogbo tó bá wà, Ọlọ́run yóò máa wà pẹ̀lú rẹ̀ lóòrèdóòrè. So jíjẹ́ olódodo ó ṣe pàtàkì. Tó bá fẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó máa tàn, kó sì máa kún fún ayọ̀. Gbọ́n tá wí, nígbà tó bá jẹ́ olódodo, a fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni, nínú ayọ̀ tó ga jùlọ ní kí ni, bẹ́ẹ̀ ti pé ìmọ́lẹ̀ rẹ yóò ti máa tàn.
Yóò mọ jó, ìjẹ́ pé o ò ní nídìí àti òróró mọ́, ṣùgbọ́n òróró tí mẹ́mẹ́ yẹn kò lè tán. Òwú tí ń bẹ nídìí òróró, òwú tí ọ̀tán tó gbaná dúró, tẹ́ pé òun ni òróró ti pasẹ̀ rẹ̀ wọnú òwú tí fi ń mú kí náà kọ́ mọ́ jò láyé, òwú yẹn kò lè tán. Gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ fún obìnrin opó Náínì tí Èlíjà lọ sọ́dọ̀ rẹ̀, òróró bí tí a ṣe bí tí tó ní àdìpé kọ̀tàn pẹ̀lú bí gbogbo yẹn ti ń jẹ lọ́dọ̀ rẹ̀ tó, títí tí ọjọ́ àkókò òjò bẹ̀rẹ̀ sí rọ̀, tí ìyàn sì tán lórí rẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Agbára Ọlọ́run ní ṣe yìí. Ṣùgbọ́n ẹni tí ò jẹ́ olódodo nínú òtítọ́ àti olódodo, ayọ̀ rẹ̀ kò lè kún nínú ìmọ́lẹ̀, kò lè ní ayọ̀ tó kójú òṣùwọ̀n gẹ́gẹ́ bí ó ti bó ti yẹ. Èyí tó túmọ̀ sí pé òróró tó ń tan ìmọ́lẹ̀ rẹ̀, ìgbàkúgbà ló ṣe kíni, ló lè tán. Tó bá sì tán, àtùpà yóò ṣe kíni o, yóò kú. Tátùpà bá sì ti kú, àwọn ìka ènìyàn, Sátánì àtàríkèrèkè rẹ̀, ègún, èpè àti ìjọba òkùnkùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní agbára lórí ayé irú ẹni bẹ́ẹ̀. So jẹ́ kí òdodo rẹ kó túbọ̀ mọ́ pọ̀ sí lójoojúmọ́. Mọ́ ṣàkàwé, mọ́ farawé àwọn ẹni tinú ayé. Àwọn ẹni tinú ayé, fi wọ́n lẹ̀ pẹ̀lú ayé titi wọn. A jọ wà nínú ayé ni, ṣùgbọ́n a kì í ṣe tayé. Ìdí tó gbọ́dọ̀ jẹ́ olódodo nù. Mọ́ sọ wípé kí ni, bí ibi tí ayé bá kọjú sí, ìwọ náà gbọ́dọ̀ kọjú sí. Àwọn tinú ayé wọn nìyẹn. Ibi tí ayé bá kọjú sí, wò dáadáa, sí ibi tó dára ni àbí ibi tí ò dára. Tí ó bá ti sí ibi tó dára, má ṣe kọjú síbẹ̀. Wá ibi tó dára láti kọjú sí, láti jẹ́ pé kí ni, ó lè mọ pọ̀ sí ní ọ̀tún nínú jíjẹ́ olódodo rẹ̀. Torí pé àwọn àwùjọ kan bẹ, tó bá lọ darapọ̀ mọ́ bẹ́ẹ̀, kò sí bó ṣe fẹ́ ṣe. Wọ́n ó ṣe kí ni, wọ́n sọ di aláìjólótìtọ́ àti aláìjólódodo. Tó bá sì ti jẹ́ aláìjólódodo, tó bá ti darapọ̀ mọ́ wọn, wọ́n ti gba ìmọ́lẹ̀ rẹ lọ, wọ́n ti lù ú pa ní jẹ́ báyẹn, ó ti jẹ́ tó ṣe kí ni, tó náà wà nínú òkùnkùn. Tí báyìí ti pa ìmọ́lẹ̀ rẹ, kò sí àrà tí wọn ò lè fi ọ́ dá. Ṣùgbọ́n níwọ̀n bá tí ìmọ́lẹ̀ rẹ bá sì ń jó pẹ̀lú ayọ̀, pẹ̀lú agbára, wọn ò tó bẹ́ẹ̀ tí wọ́n sọ pé kí ni, àwọn fọwọ́ kàn lára. Àpẹẹrẹ Dáníẹ́lì. Dáníẹ́lì jólódodo, ó jólótìtọ́. Wo bí ìmọ́lẹ̀ rẹ̀ ṣe mọ́lẹ̀ tó nínú ayọ̀ tó ń pọ̀. Wo àwọn tí wọ́n kóra jọ pọ̀, tí wọ́n gbógun tì, tí wọ́n fẹ̀sùn kàn. Kí ni tó gbẹ̀yìn gbogbo wọn? Wọ́n parun. Gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, òfin tí wọ́n là kalẹ̀, tí wọ́n lọ sọ fún ọba kó tọwọ́ bọ̀, kì í ṣe torí kan méjì, torí pé kí ni, wọ́n fẹ́ kí Dáníẹ́lì kó kúrò ní òdodo, kó wá padà sínú ẹ̀tàn àti ìwà búburú rẹ̀, àti ìwà búburú bí àwọn náà ṣe jẹ́ ènìyàn búburú. Ṣùgbọ́n Dáníẹ́lì sọ pé kí ni, ó sàn kóun ó kú nínú òdodo níwájú Ọlọ́run àti ènìyàn gbogbo ju pé kí ni, kóun lọ ṣègbé nínú àìjólódodo. So èyí mú kí ìmọ́lẹ̀ Dáníẹ́lì kó tó wá mọ́ jò pẹ̀lú ayọ̀ tó ga jùlọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀. Wá wo ohun tó ṣẹlẹ̀ sí àwọn yẹn, wo ohun tó padà ṣẹlẹ̀ sí Daniel. Lẹ́yìn ìgbà tá a kó àwọn tá a lọ jù wọn sínú ihò kìnìún, kí ni tó ṣẹlẹ̀ sí Daniel? A tún padà tó gbé Daniel ga ju tàtẹ̀yìnwá lọ. Méṣákì, Ídákì àti Abednego, sórí ìgbà yìí tiwọn náà, wọ́n dúró lórí òdodo àti òtítọ́ wọn níwájú Ọlọ́run. Ìmọ́lẹ̀ wọn mọ́lẹ̀ nínú ayọ̀ tó ga tó tóbi jùlọ. Wọ́n ti torí rẹ̀, wọ́n gbófin kalẹ̀ kí wọ́n lè kúrò nínú òdodo àti òtítọ́ wọn. Ṣùgbọ́n àwọn yẹn sọ pé kò sí tọ́jọ́. Ó tẹ́ àwọn lọ́rùn káwọn gbé nínú òdodo àti òtítọ́ wọn níwájú Ọlọ́run àti níwájú ènìyàn, káwọn ṣègbè sínú iná ìléru tí wọ́n ń dá yẹn, ju pé kíni, káwọn kúrò nínú òdodo àti ẹ̀tàn, káwọn wá wà nínú ìbànújẹ́ èyí tí àwọn ó sì dẹni ègbé pátápátá. Wọ́n ti torí ẹ̀, wọ́n lọ kó wọn dà sínú iná. Àwọn tí wọ́n lọ kó wọn dà sínú iná, wọn ò wọnú iná o, wọn ò débi tí iná wà. Ooru iná lásán, a sọ pé kíni, ó pa wọ́n run. Wọ́n jóná teruteru, eyín wọn gan jóná, wọn ò rí eruku wọn gan sá. Ṣùgbọ́n àwọn tí wọ́n kó dà sínú iná, wọ́n yan fàdà nínú iná débi wípé ọba gangan bẹ̀rù, ó wárìrì, ó sọ pé sọ, èèyàn mẹ́ta la kó sínú iná, èèyàn mẹ́rin mò rí nínú iná, wọ́n sì yan fàdà tí wọ́n sì ń ṣeré ayò. Nígbà tá a kó wọn jáde, kí ni tó ṣẹlẹ̀? A gbé wọn ga gidigidi. Nítorí pé kí ni, wọ́n jólódodo. So ayọ̀ wọn wá ń, ìmọ́lẹ̀ wọn wá ń tàn, ó tún mọ́lẹ̀ sí fún ayọ̀. Tí wọn náà bá jólódodo, ó rí i pé ojoojúmọ́ ìmọ́lẹ̀ rẹ yóò mọ mọ́lẹ̀ sí Yóò mọ̀ tàn sí, yóò sì mọ̀ lágbára sí pẹ̀lú ayọ̀ tó ga tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n tí ò sì fúnra tí ò sì jí ele. So Ọlọ́run rọ èmi àti ẹ, ó rọ ẹnì kọ̀ọ̀kan wa ká ṣe kíni, ká jẹ́ olódodo lábẹ́ àkóso bó ti wù kó rí. Ká má jẹ́ kí ìlà kọjá wa kó sọ wá di aláìjólódodo. Ká má jẹ́ kí ìgbé ayé tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí kó má sọ wá di aláìjólódodo. Nítorí wípé kíni, àìjólódodo ewu púpọ̀ ló ti kíni ló wà níbẹ̀. Ṣùgbọ́n nínú jíjólódodo, ìgbà gbogbo ni ìmọ́lẹ̀ wa yóò mọ mọ́lẹ̀ sí ní ọ̀tun lójoojúmọ́. Ṣùgbọ́n tá a bá kọ̀ láti jólódodo nítorí ní tá jẹ àbí tá mu àbí tá fẹ́ wọ̀ sára yìí, ìmọ́lẹ̀ wa lè kú o. Tí ìmọ́lẹ̀ bá sì ti kú, wàhálà dé. Ìmọ́lẹ̀ wa lọ mọ́lẹ̀ tó jẹ́ pé pẹ̀lú gbogbo ìlàkọjá wa, a sì tún jẹ́ alágbára láti mọ borí ogun, ègún, èpè, májẹ̀mú ogun ọ̀ràn gbogbo. Ìjẹ́ pé gbogbo làkàkà àwọn ẹni bí ẹni búburú kò fi ní pàtàkì lórí ayé wa. So kí ìmọ́lẹ̀ wa má bá ṣe kú, lọ́lọ́run sì ń kọ́ sí mi, ó ń kọ́ sí ẹ̀yin náà, ó ń kọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa pé kíni, ká jẹ́ olódodo láti mọ mú kí ìmọ́lẹ̀ wa kó lè mọ mọ́lẹ̀ sí, kó lè mọ pọ̀ sí fún ayọ̀ àti òdodo ní orúkọ ti Jésù Kristi. Agbára àti okun, ìmísí àti ẹ̀mí tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti lè mọ pọ̀ ní ipá àti agbára láti mọ jẹ́ olódodo. Ìtí ìmọ́lẹ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò tún wá mọ mọ́lẹ̀ nínú ayé bó ṣe mọ́lẹ̀ lọ. Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, a sì pọ̀ ní okun àti agbára Ọlọ́run alààyè láyé, kò sì ní sú wa, kò sì ní rẹ̀ wá. Ìmọ́lẹ̀ wa pẹ̀lú náà yóò túbọ̀ mọ mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ nínú ayọ̀ lọ. Ìrírí ayọ̀ yóò sì mọ jẹ́ tiwa bó jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára inú ayé mi àti ìfẹ́ ńlá tó ní sí mi láti jẹ́ kí n lè túnra mú kí ìmọ́lẹ̀ mi kó má bàa ṣe kú, ṣùgbọ́n kó tó lè mọ́ tàn sí, kó tó lè mọ́lẹ̀ sí nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára àti ìfẹ́ ńlá tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n tí wọ́n fi hàn sí mi sẹ́, àì láti lè ṣe mí níyè ní ọ̀tun, láti lè múra sọ̀rọ̀ ayé mi àti láti lè kíyèsí ìrìnàjò ayé mi, àní kí ìmọ́lẹ̀ mi, àní kó má bàa ṣe kú, ṣùgbọ́n kó tó lè mọ́ tàn, kó tó lè mọ́lẹ̀ sí nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n nígbà gbogbo ní ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi. Ògo, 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 ògo ní forúkọ rẹ Bàbá. Ògo, ògo, ìyọlá ní forúkọ rẹ Ọmọ. Atóbi jù Bàbá, ọmọ ṣé o. Alágbára ọmọ ṣé o. Olóore ọ̀fẹ́ ọmọ ṣé o. Ẹ̀rù jẹjẹ ọmọ ṣé o. Èmi àlè mọ́ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ọlọ́run tó lòdòdó, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ìfẹ́ tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n tí wọ́n tún fi hàn mí ni láti sí mi ní láti mọ kíyèsí ìrìn àjò mi, àní kí ìmọ́lẹ̀ mi kó má bàa ṣe kú, ṣùgbọ́n kó lè mọ tàn sí, kó sì lè mọ mọ́lẹ̀ sí àní nínú ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. O ṣé Ọlọ́run ayé àjùlọ mọ́ àgbogbo a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjólótítọ́ àtolódodo rẹ sí mi, kí ayé mi ó má bàa ṣe kú ikú ẹ̀sín. Bẹ́ẹ̀ ni kí ìmọ́lẹ̀ mi kó má bàa ṣe kú pẹ̀lú, ṣùgbọ́n kó lè máa tàn sí ní ọ̀tun, kó sì lè máa mọ́lẹ̀ sí ní ọ̀tun nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ ga Bàbá, mo gbé ọ ga Ọmọ, mo gbé ọ ga Ẹ̀mí Mímọ́, mo sọ wípé o ṣé èyí fún àní títóbi àtagbára inú ayé mi, èyí fún jẹ́ ìwà inú ayé mi, ìjẹ́ pé àníṣe àní kí ayé mi kó má bàa ṣe kú, bẹ́ẹ̀ ni àní kí ìmọ́lẹ̀ mi kó má bàa ṣe kú, ṣùgbọ́n kó lè mọ mọ́lẹ̀ sí pẹ̀lú ayọ̀ tó ga tó nígbà tó gbòòtò tó ga jùlọ. Àní kí mi lè mọ pọ̀ sí ní agbára àti àṣẹ àti ìmísí Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ, o ṣé, olóore ọ̀fẹ́, o ṣé, atóbi jùlọ, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́ lógo Ọlọ́run ayọ̀, Ọlọ́run tí bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ, ìyìn ògo láti pẹ́ ní forúkọ rẹ. Ẹ̀mí àwòlẹ̀ ọmọ ṣé Bàbá, Olúwa ọmọ ṣé, Ọmọ ọmọ ṣé, Ẹ̀mí Mímọ́, ẹ̀rù jẹjẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lè bí ọ̀pọ̀ tí mo gbóra ayé orúkọ rẹ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tí o fi ń dì mí mú ní ọ̀tún, láti lè máa gbé nínú ìfẹ́ rẹ, láti máa gbé nínú òdodo rẹ, láti máa mú kí ìmọ́lẹ̀ mi kó tó lè máa mọ́lẹ̀ sí ní ọ̀tún nínú ayọ̀ àti nínú àlàáfíà tí ò lẹ́gbẹ́ tó ń lódiwọ̀n, èyí tí ohun òkùnkùn kan kò sì ní ní pàtàkì láti lè borí mi láyé àti lára. Bàbá, o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní Ní orúkọ Jésù Kristi, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ bá, mo sọ wípé o ṣé. Àní gbogbo yìí mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Àní gbogbo ọlá mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi ọwọ́ agbára ńlá rẹ ni, èyí tí wọ́n fi jí mi, tí wọ́n fi gbé mi ró, èyí tí wọ́n fi sọ dára gba nínú rẹ láti mọ mú àìké mi tó lè mọ jọ́lọ́dodo àti lóòótọ́ níwájú rẹ ní gbogbo ìgbà, èyí tí epo kí ìmọ́lẹ̀ mi kó tó mọ mọ́lẹ̀, kó tó mọ gbòòrò, kó tó mọ lágbára tó àti wá lọ. Àìrírò ògo ọlá àti àti agbára rẹ, èyí jẹ́ pé àìláì àti láíláí àní kì yóò sí ìjọba òkùnkùn àti ìkúkọ àti tó lè ní pàtàkì lórí láti lè borí mi. O ṣé bàbá mi, gba ọpẹ́ àti yẹn. Ògo ní fún gba ọpẹ́ àti yẹn. Àtòbíjọ ọmọ ṣe gba ọpẹ́ àti yẹn. Èmi àìní mọ́bẹ̀yà gba ọpẹ́ àti yẹn. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ọba àwọn èrò ọba, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ṣe, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, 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 ògo yìí forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ. Ẹlẹ́rù ya ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, ìyá àtògo ọmọ ṣe o, ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àní ìmọ́lẹ̀ mi ó tún bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun pẹ̀lú ayọ̀ tó ga jù oṣù àtẹ̀wá lọ. Bí wọ́n sì ń tẹ̀síwájú nínú àjọ ayé mi, bẹ́ẹ̀ ni àní gbígbòòrò èmi tún bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo tún bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo tún bẹ̀rẹ̀ sí tayọ, mo tún bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí àní nínú àṣeyọrí tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn pẹ̀lú ògo tó ga tó la tó ta tó lọ tó dákàwé tó ṣe róòṣì tán tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ògo ìyìn láti pẹ́ ní forúkọ rẹ̀. Àdúrà pẹ́rẹ́ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi tí ó bá rẹ, mo sọ wípé o ṣé. Mo fọpẹ́ yàtọ̀ fún ẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ìmọ́lẹ̀ ayé mi àyè tó tún tàn sí ní ọ̀tun pẹ̀lú agbára àti àṣẹ rẹ, pẹ̀lú ayọ̀ tó ga tó lè pẹ́ tó lójú wọn ní gbogbo ọ̀nà, pẹ̀lú àwọn tó fi ọ̀rọ̀. Èyí jẹ́ pé àìní gbígbòòrò àìní èmi tún gbòòrò sí, àìní gbígbìlẹ̀ èmi tún gbilẹ̀ sí, àìní tayọ èmi tún tayọ sí, àìní lékè èmi tún lékè sí, àìní ṣàṣọ èmi tún ṣàṣọ tó ga tó lè pẹ́ tó lójú oṣù àti wá lọ, àì pẹ̀lú ògo tó ga tó lè pẹ́ tó lójú wọn. Bẹ́ẹ̀ ni àìní ìmọ́lẹ̀ mi tó mọ́lẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́run, àìní pẹ̀lú ògo tó ga tó lè pẹ́ tó lójú wọn. Ọlọ́run ayérayé ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ọlọ́run àtòbíjọ ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ọlọ́run lógojọ ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ìbẹ̀rẹ̀ àtòkùn mo sọ wípé o ṣe, àìmọ̀ ìwà gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba àìní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe. Àìní tó pé ní gbogbo ọ̀nà àìní ìwọ gbòòrò èmi gbẹ̀rẹ̀ mi ta èmi tún lékè sí, àì pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bẹ́ẹ̀ ni àní èmi tún ṣàṣọ ìmọ́lẹ̀ mi tó mọ́lẹ̀ ju àti wọn lọ. Èyí pé àní kò ṣe owó àìtó lè mú kọ́ wálẹ̀ mọ́. Ògo ní forúkọ rẹ, àì ògo ní forúkọ rẹ nínú ayọ̀ tó ga jùlọ. Bàbá ọmọ ṣe, o ṣe, o ṣe bàbá mo tún yọ̀ gbogbo orúkọ àmọ́ fún àtọ̀kùn fún ìgbà rẹ Ọlọ́run àánú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú mo béèrè fún Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olórin yẹn sọ wípé kí ni? Àánú mo béèrè o, bàbá o, àánú mo béèrè o. Àwíjàre mọ̀mọ́ kọ́ o, ṣàánú mi o. Àánú ni mo béèrè fún Ọlọ́run. Èyí ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún o. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ, bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Èmi àní èmi máa ń bẹ̀rù ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga tó ju, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá mi, Olúwa sọ mi di mímọ́. Àdárí gbogbo àṣírí mi jì, Olúwa sọ mi di mímọ́. Àìtorí ògo àti ògo ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, Olúwa sọ mi di mímọ́. Àní pápátá sọ mi di mímọ́ nínú rẹ̀ ní orúkọ Jésù, sọ mi di agbádùn rẹ̀, ẹ̀yà sọ mi di mímọ́ ní orúkọ Jésù, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Èyí tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó sàn ní Káfárì ni, ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ ìsọdi mímọ́ ni, èyí tí ń ṣe ètò àgbàgbọ́ májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Olúwa ṣe fún mi tí gbogbo agbára tó fi ọ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Ayé mi kó di mọ́ pátápátá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Gbogbo ohun tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo dáadáa tá a kọ́ nípa mi, gbogbo ẹ̀ kó di pé parí, àti tí ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àti ibi tá a kọ́ sí, àti ohun tá a fi ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, Olúwa ṣe fún mi ní ọ̀tun tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn àìní ègún, èpè, májẹ̀mú, gbogbo ẹ̀jẹ̀ gbogbo pátá gbogbo láì àti láì mo tún gbọdọ̀ ní àǹfààní àti lè rúra mọ́ débi kí wọ́n lè gbéra láti sọ pé àwọn tó lè yọ mí lẹ́nu mọ́. Ìyẹn pé ní gbogbo ọjọ́ ayé mi kí wọ́n mọ jẹ́ àtẹ̀pa àti àtẹ̀gbé àtẹ̀mọ́lẹ̀ rẹ̀ tó lúlú ní àtẹlẹsẹ̀ mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa tó ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bóyá ní gbogbo ọjọ́ ayé mi, Ohunkóhun kan tí yóò fògo àti fún Ọlọ́run alààyè tí inú Ọlọ́run dùn sí tó lè wà nínú ayé mi, tí gbogbo tí gbogbo ní ọ̀tún ní ọ̀tún, yá mọ̀ fà wọ́n tún kó sí mọ̀ fún dànù kó nínú ayé mi. Ọ̀rọ̀ wọ́n wà níbi mo fẹ́ bí mo kọ̀kọ́, mo wà níbi ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀ mi lọ́rùn, àní má sì jẹ́ kí ohunkóhun kan èyí tí kò fògo fún ọ tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, má jẹ́ kó ráyè nínú ayé mi mọ́ pàápàá. Ayé mi ní ọ̀tún lójoojúmọ́, yá mọ̀ fọ̀ ọ́nù kó sì mọ̀ sọ́ di mọ́ kí ọmọ sì kó eruku kan nínú ayé mi ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere fún ògo àti inú ògo rẹ, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, fún ìlú gbogbo, àti fún ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àbí ìlú àbí ẹbí ará àbí aládùúgbò kátàrà gbogbo nípa agbára àtàṣe ìjọba ọ̀run kó wọ́n sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Látọ̀run wá, ọ̀yá tó mọ̀ dá mi láì tó àti wá lọ, kí mọ̀ ní dàlá ìgbà tó àti wá lọ, kí tí mo dé dàlá ìgbà tó wá lọ níwájú ènìyàn gbogbo àti níbi gbogbo yòówù kó kí mo bá wà, àti nípa agbára àti àṣẹ nítorí ògo àti ìlógo rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ tí ń pè oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ọ̀nà rere àti tìǹbù ẹgbẹ́ kí túmọ̀ ní wà bó ṣe rí gbà lọ nínú ògo tó ga, ayé mi kó tó àmọ́ gbòòrò kó tó mọ ìgbìyànjú lọ, kí mi tó mọ ní ẹ̀rí àtólógo tó ga tí ó lè pẹ́ tuntun, àní ọjọ́ àti òrùn yọ lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga, ẹnikẹ́ni ò sì lè dá wọn dúró àbí gbé wọn pamọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ayé mi kó mọ yọ tuntun lójúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àní kó mọ̀ sí iṣẹ́ ẹnikẹ́ni tí ó lè dá dúró àbí gbé wọn pamọ́ àbí dí wọn lọ́wọ́ àbí ní wọn lára láti mọ fọ̀ nínú ògo tó ga jùlọ. Kó ògo yóò ṣe mọ jẹ́ tìbò jẹ́ tirẹ̀ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Àkọ́tún ìrìbọmi àní mo béèrè fún, àkọ́tún ìwẹ̀nùmọ́ àní mo béèrè fún, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ ètùtù àti ìwẹ̀nùmọ́ ìràpadà ni tí kò sí ìgbà tuntun mẹ́rin tó sọ gbogbo májẹ̀mú àìjẹ́ ni. Bàbá, ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀, ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Àní ní ọ̀tun pátápátá, ayé mi kò di mọ́ pátá, àní pátápátá, ayé mi kò di mọ́ pátápátá, àní pátápátá, ayé mi kò di mọ́ pátápátá, ṣe ní orúkọ Jésù Kristi. Gbogbo tó lè jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo dáadáa, gbogbo yòókù tá a kọ nípa bí àwọn tá a lè mọ́kọ ni, ìyá kò di mọ́ pátápátá, àti ibi tá a kọ́ sí, àti ohun tá a kọ́, àti ohun tá a kọ́, àti ẹni tí ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀, àti tá a bẹ lọ́wọ́ ẹ̀, àìgbọ́n kò di pátápátá ní orúkọ Jésù Kristi. Àìgbọ́n àkọsílẹ̀ gbogbo ẹ̀kọ́ kọ́mọ̀sí ní pàtàkì kan lórí ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ìrìbọmi ìwẹ̀ inú ọ̀tún ẹ̀jẹ̀ Jésù aṣọ wá àti gbogbo apá tó fi jọ Ọlọ́run rẹ̀, àti gbogbo apá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Àní láí àti láíláí, gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánì àtàrẹ kéèké ìwé ìpè àti gbogbo ẹ̀jẹ̀ orí bá dé gbogbo pátá, àní kí wọ́n mọ di àtẹ pátá ìgbélé àti ẹ̀sùn lójoojúmọ́, àní kí wọ́n mọ̀ sí ní àǹfààní kankan mọ́, àní láti lè rúra, àní débi kí wọ́n lọ fún òní gbéra, àní gbogbo tí àwọn iṣẹ́ àṣepàdé àní láí àti láíláí, àní wọn gbọ́dọ̀ ní pàtàkì láti lè rúra mọ́, àní pátápátá yányán, àní kókó tó mọ̀ jẹ́ wọn bó ṣe máa, àní kó mọ̀ jẹ́ wọn àti pàtàkì láí àti láíláí àti ìṣẹ̀lẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ní Káfárì ni, àní mo béèrè fún ní àkọ́tún, ọ̀yá túbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀ṣẹ̀, àtúbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní kíbi tó àti ìgbà púpọ̀ àbí kí tí òun kó nǹkan tó wà ní àti òfògo fún ẹ̀ bá ti wà ní ayé mi sẹ́, àní ọ̀nà kọ́nà àní tó nǹkan tí òfògo kan tí òfògo fún ẹ̀ bá ti wà ní ayé mi, àbí tí òun nífẹ̀ẹ́ tó bá ti wà ní ayé mi, ọ̀yá tí mo ti wò ya mọ́ fàtó, ọ̀yá mọ́ run wọn dànù kọ́ mọ́ dáná sun wọn, ọ̀yá mọ́ fọ ayé mi lójoojúmọ́, àní mọ́ fọgbó ṣe tèmi lójoojúmọ́, àní kí èrò kankan ètò kéré jù lọ gbogbo tí ọ̀dà àní kọ́ mọ́ sí kojú ayé mi sẹ́, ayé mi kọ́ mọ́ jẹ́ mọ́ pátá fún ògo àti lógo rẹ sẹ́, àní kí mi tó mọ́ jẹ́ ìmọ̀ ní gbogbo jẹ́ pé ó tó mọ́ jẹ́ ìmọ́lẹ̀ àní iyọ̀ ìtọ́lágbá tó pọ̀ sí lójoojúmọ́ ní agbára ní àṣẹ lójoojúmọ́, àní fún ògo àti lógo rẹ níwájú ènìyàn gbogbo, àní fún ènìyàn gbogbo, àní fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, àní fún ọ̀nà gbogbo, àní fún ìgbésẹ̀ gbogbo, àní fún ohun gbogbo pátápátá, àní fún orílẹ̀-èdè gbogbo, àní fún ibikíbi ó kò tó wà nínú ẹbí lọ́wọ́ aládùúgbò náà lójúmọ́. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àní ẹ̀jẹ̀ Jésù aṣèkùtù bàbá tó fi jọ lọ́run náà, àní gbogbo ojú ayé mi Olúwa látòrí tẹ̀mí mọ́ rẹ wá, ọ̀yá túbọ̀ mọ̀ dá mi láre, àkímọ̀ ní àláre gbà, àkísìmọ̀ ní àláre, àní gbówájú ènìyàn gbogbo, àní gbogbo tó wà ní gbogbo tí wọ́n máa ṣe, àní torí ògo àti ìlógo rẹ, ìjọba ọ̀run, àní kọ́mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ sẹ̀, àní kọ́mọ̀ sí tẹ̀ntà ní ìkẹyìn sẹ̀, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá, àyà ṣe fún tiwa bá tó fi jọ ní àkọ́tàn lórúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà tí wọ́n bá tó fi jọ lọ́run náà, àní ní ọ̀tún ọ̀yá wá túbọ̀ mọ́ mi pọ̀ ní àánú àti oore ọ̀fẹ́ rẹ, ojú rere rẹ, àánú rẹ, oore ọ̀fẹ́, ìyọ́nú rẹ àti ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo. Ọ̀yá kí túmọ̀ ní wa bó ṣe rí gbà lọ, ọ̀yá kí túmọ̀ ní wa bó ṣe rí gbà lọ, ọ̀yá kí túmọ̀ ní wa bó ṣe rí gbà lọ, àyà kí túmọ̀ ní wọn gbà ju bó ṣe gbà tí wọ́n bá tó fi lọ́rùn. Àyà ayé mi kó àmọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ pẹ̀lú ìgbà tuntun. Ìṣẹ́ ìṣẹ́ àṣọjọ àyà kọ́ mọ yọ tuntun lójoojúmọ́, kọ́ mọ gbòòrò ní ọ̀tun lójoojúmọ́, àyà pẹ̀lú ògo tuntun àti agbára ọ̀tun lójoojúmọ́ àti gbogbo agbára tí òfin jọ lọ́rùn náà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àrísẹ́ gẹ́gẹ́ bí oòrùn àti ọjọ́ ṣe yọ pẹ̀lú àṣẹ pẹ̀lú ògo tuntun àtàrà tuntun lójoojúmọ́, tẹ́nikẹ́ni ò sì ṣe àti láti lè dá wọn dúró àti láti gbé wọn pamọ́ àti láti ní wọn lára láti fara ní wọn. Olúwa bẹ́ẹ̀ gẹ́gẹ́ kó mọ̀ sí ṣe agbára ìjọba kan àti tó lè dá mi dúró àbí tó lè dè mí lọ́wọ́ àbí tó lè gbé pamọ́, àti láti mọ yọ ògo tuntun lójoojúmọ́, àti ṣe ìṣàtúnjọ àti gbogbo ṣe ìjọba pátá. Bẹ́ẹ̀ ni àti láti mọ ní ẹ̀rí àti tó ga tó lògo tuntun lójoojúmọ́, àti nígbà gbogbo ya kí mi pọ̀ ní ògo àti àti bàtà bàrà rẹ. Olúwa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lè jẹ́ aṣèkùtù bàbá tó fi jọ lọ́run pọ̀ ní ògo àti láti bẹ̀rẹ̀ ní ojoojúmọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù Kristi ní ẹlẹ́ẹ̀mẹ́ta.
Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó. Bàbá wa túbọ̀ tún iná ẹ̀mí àtagbára dá sínú ayé mi. Gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ wa ní gbogbo ọjọ́ ayé mi, kébì lè mọ jólódodo, èyí tí ìmọ́lẹ̀ rẹ̀ yóò mọ tàn, yóò tún mọ lágbára sí pẹ̀lú ayọ̀ tó ga tó ní ẹgbẹ́ tó tí ọ̀nà ẹgbẹ́ tí ò ní òdiwọ̀n. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, agbára àti iná ìmọ̀ rẹ̀ nínú ayé mi ò tó. Ìdí mo ṣe ń béèrè sí ọ̀rẹ́ àwọn àtúbọ̀ tó mi kì í fún agbára àti iná ìmọ̀ rẹ̀. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi kò jò tó. Ìdí mo ṣe ń béèrè sí Ọlọ́run, wá túbọ̀ tún iná ìmọ̀ àtàgbára ayé mi ti gbogbo àtàtì wa lọ. Olùwà túbọ̀ mú iná ìmọ̀ àtàgbára mọ̀ jò ní ayé mi ti gbogbo agbára tó fi jọ́lọ̀ ju àti wa lọ sí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní gbogbo ọjọ́ ayé mi, ya ìmọ́lẹ̀ mi, ọ̀yá kó tó àmọ́ mọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ. Àìní gbogbo rẹ̀ àkébò tó àmọ́ jọ́lọ́dọ̀dọ̀ nínú rẹ̀ bó sì jọ́lọ́dọ̀ lọ. Àìní gbogbo yẹn mi àkébò tó mọ jọ́lọ́dọ̀ kí mo mọ pọ̀ ní òkú àtàbà láti mọ jọ́lọ́dọ̀ níwájú bó jọ́lọ́dọ̀ lọ. Àìníwájú àti wájú ènìyàn gbogbo. Ọ̀yá, ìmọ́lẹ̀ mi wá tó àmọ́ mọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ nínú ayọ̀ tó ga tó tóbi tó lẹ̀ gbóto lọ. Àìní mọ́lẹ̀ kó tó àmọ́ mọ́lẹ̀ nínú ayọ̀ tó ga tó lẹ̀ gbóto lọ bó sì mọ́lẹ̀ lọ. Olúwa, àyàn pọ̀ tó náà ìmọ̀ àtàrà ayé ju àti wá lọ sẹ́. Ẹ̀yà wá pọ̀ mú òjò pẹ̀lú agbára tó ga tó lẹ̀ gbóto lọ àti wá lọ. Àìní nínú òjò kí mo tó àmọ́ jọ́lọ́dọ̀ nínú àti wájú ìdìbò àti wájú nínú gbogbo jáde àti wá lọ. Ẹ̀yà ìmọ́lẹ̀ mi nínú ayọ̀ tó ga tó lẹ̀ kó tó àmọ́ mọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ. Àìní mọ́lẹ̀ nínú ayọ̀ tó ga tó lẹ̀ gbóto lọ kó tó àmọ́ mọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ sẹ́. Olùwà kó ògo sì mọ̀ jẹ́ tẹ̀ bàbá tó lẹ́yìn àtàgbàdà tó yé mi. Ẹ̀yà tó mi fi fágbára sí ẹ̀mí mọ́ rẹ̀. Ẹ̀yà tó ní àtàgbàdà tó ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àníṣe gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ fi jólódodo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ìwọ ṣe jólódodo. Agbára àti iná ìmọ̀ rẹ nínú ayé mi ò tó. Èyí iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi kò jò tó. Bàbá, tún bí kì fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dánú ayé mi tó àti wá lọ. Wá tó mọ mú ọjọ́ tí gbogbo agbára tó fi jọ́rọ̀ ju àti wá lọ. Tó bẹ́ẹ̀ tí kò ní ṣe ròyìn, tí kò ní ṣe wòtọ̀, tí kò ní ṣe ròyìn, tí kò ní ṣe ròyìn tán. Olúwa, àì láti mọ jólódodo ní gbogbo ọjọ́ ayé mi gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ. Ìjẹ́ pé nínú ìmọ́lẹ̀ tó kún fún àyè tó ga jùlọ, àì nínú àyè tó ga jùlọ ní ìmọ́lẹ̀ mi yóò ti mọ mọ́lẹ̀ ní ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára àti iná ìmọ̀ ẹ̀rọ ayé mi ò tó nǹkan. Èyí mo ṣe ń bèrè sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ lóòrèlóòrè. Bàbá tó tóbi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àtúbọ̀ tóbi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀rọ ayé mi ò jò tó. Ọlọ́run ni mo ṣe ń ké tí mo ṣe ń bèrè sí ní àkọ́tún lójoojúmọ́. Àtúbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀rọ ayé mi ṣe. Àtúbọ̀ tún iná ẹ̀mí àtàgbára ayé mi ṣe. Àti gbogbo tó fi jọ́ Ọlọ́run rẹ̀, àti gbogbo tó fi jọ́ Ọlọ́run rẹ̀. Àyàtúbọ̀ mú iná ẹ̀mí àtàgbára ẹ̀jọ̀ ní ayé mi pátápátá ṣe jó. Àìní ohun tí mo lérò lọ. Ìtọ́bẹ̀ àìjẹ́ pé kò ní sọ̀rọ̀ ìtàn, kò ní sọ̀rọ̀ ìtàn, bàbá, ní orúkọ Jésù Kristi. Gbogbo ọjọ́ ayé mi, akíbi àmọ́ jọ́rọ̀ òdodo nínú rẹ̀, àì gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ̀ ṣe. Ìjẹ́ pé ìmọ́lẹ̀ mi, àní nípa agbára àti àṣẹ rẹ̀ nínú ayọ̀ tó ga tó tóbi tó lẹ̀ gbódò láti lọ, àní yóò tún mọ jù sí. Àní nínú ayọ̀ tó ga tó tóbi, àní yóò tún mọ jù sí. Àní pẹ̀lú ayọ̀ tó ga tó tóbi, àní yóò tún mọ jù sí. Bàbá, àní tún náà ìmọ̀ àtàgbàdo ayé mi ní ọ̀pọ̀lọpọ̀ ní àmọ́ ìlọ́po. Àní jẹ́ kí náà ìmọ̀ àtàgbàdo kó tó mọ jù ní ayé mi lọ́pọ̀lọpọ̀ ní àmọ́ ìlọ́po ṣe. Àní jẹ́ kí agbára rẹ̀ àti ẹ̀mọ́ rẹ̀ àtúbọ̀ kó kún níbi láì mọ́ ní orúkọ tó sọ. Àní nínú ayọ̀ tó ga tó tóbi jù, àní ìmọ́lẹ̀ mi wá tó àmọ́ mọ́lẹ̀ tí mo sì mọ́lẹ̀ lọ. Àní ìmọ́lẹ̀ mi kó tó àmọ́ mọ́lẹ̀ tí mo sì mọ́lẹ̀ lọ. Kó gbà sí lógo rẹ̀. Àní nínú ayọ̀ tó ga tó lè tó lè wọ ní gbogbo ọjọ́ ayé mi. Àní wájú ènìyàn gbogbo. Àní wájú rẹ̀ Ọlọ́run ara àìkí mo tó mọ ojú òdodo tó ga jùlọ. Ìjẹ́ pé ìmọ́lẹ̀ mi, àní tó àwọn mọ́lẹ̀ tí mo sì mọ́lẹ̀ lọ nínú ayọ̀ tó ga tó lè tó lè tó wọ́n. Bàbá tún lẹ́ẹ̀mẹ́ta mọ́lẹ̀ ayé mi, àtúnmí kíkọ́ agbára tó fi jọ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó wí ni. Ó ní ìmọ́lẹ̀ olódodo ń fi ayọ̀ jó. Ìtọ́ túmọ̀ sí pé a kò lè pa. Bọ̀ láìsí agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, gbọ́ mi, yóò débi kan tẹ́ pé kò ní lè, òdodo yẹn yóò fẹ́ mẹ́hẹ̀. Ṣùgbọ́n tí agbára Ọlọ́run yẹn bá ń kún, tí bá ń kún ayé ènìyàn lójoojúmọ́, tí iná ìmọ́lẹ̀ tí bá ń jòló ayé ní ojoojúmọ́, kò sí ohun kan èyí tí òun kọ́ sí kíni kí òdodo yẹn kó fẹ́ yẹ̀ lẹ́nu ènìyàn nígbà kankan. Ojoojúmọ́ yóò mọ̀ pọ̀ ní agbára láti mọ̀ dó lórí òdodo lábẹ́ àkóso bó ti wù kí wàhálà àti ìdààmú yẹn kó pọ̀ tó. So, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àníṣe gbogbo ọjọ́ ayé mo fẹ́ fi jólódodo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Agbára rẹ nínú ayé mi ò tó, wá túbọ̀ tún mi kì í fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi kò jò tó, wá túbọ̀ tún iná ẹ̀mí àti agbára ayé mi, wá túbọ̀ mú wọn jò pẹ̀lú agbára àti àṣẹ ojú bó ṣe mú wọn jò lọ. Jẹ́ pé àní gbogbo ọjọ́ ayé mi, àní gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ, èmi ọmọ jólódodo níwájú rẹ àti níwájú gbogbo, níwájú ènìyàn gbogbo. Jẹ́ pé ìmọ́lẹ̀ mi pẹ̀lú ayọ̀ tó ga tó lè gbẹ́ tó lójú wọn yóò tún fi mọ́ mọ́lẹ̀ sí bó ṣe mọ́lẹ̀ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi ayérayé, bàbá, ọ̀rọ̀ rẹ ni pé àní gbogbo ọjọ́ àìmọ̀ gbọ́dọ̀ mọ jólòdò níwájú àti níwájú ènìyàn gbogbo. Àní èmi ṣetán láti mọ jólòdò àti olótìtọ́ àti olódodo níwájú àti níwájú ènìyàn gbogbo. Agbára rẹ dà, èyí dẹ̀mí mímọ́ rẹ dà, àní ọ̀tún ya àtúbọ̀ tún wọn kì í ní ayé mi sẹ́, àtúbọ̀ tún mi kì í fún agbára tí ẹ̀mọ́ rẹ tó pé agbára tí mẹ́rin mi ò tó kàn, àtúbọ̀ tún mi kì í fún agbára tí ẹ̀mọ́ rẹ, àní dẹ̀mí mímọ́ rẹ àti agbára mi kò jò tó, àti àtúbọ̀ tún ní ẹ̀mí àtàgbàdà ayé mi, àtúbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tó lè mọ́ tó lè jò tó dàbí jọ lọ lórúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní gbogbo ọjọ́ ayé mi tẹnu wọn sẹ́, àní kí mo jẹ́ òdodo àti olóòótọ́ níwájú rẹ àti níwájú ènìyàn gbogbo orúkọ jẹ́ mi, àní kí mo tún mọ pọ̀ ní okun àtagbára ọgbà tí mo jẹ́ láti mo jẹ́ òdodo, àní gbogbo ọjọ́ ayé mi níwájú àti níwájú ènìyàn gbogbo. Ó yá, àní sẹ́ ìmọ́lẹ̀ mi, àní pẹ̀lú ayọ̀ rẹ tọ́ka tó lè bó tó rẹ̀, ọ̀yà kó tó àmọ̀ jù, kó tó àmọ̀ mọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ, ọ̀yà kó tó àtàn bó sì tàn lọ, ọ̀yà tó àmọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ. Bàbá, àní tó ní ẹ̀mí àtàgbára ayé mi, ọ̀yà kó mi fún agbára tó ẹ̀mọ́ rẹ̀, ọ̀yà tó ní ẹ̀mí àtàgbára ayé mi, ọ̀yà kó agbára rẹ̀, àmọ́ mú ní ẹ̀mí àtàgbára jùlọ ẹ̀mí àtàgbára, àní gbogbo ọjọ́ ayé mi, àní gẹ́gẹ́ bí ìfẹ́ àtàṣe àti mo jẹ́ òdodo àti òdodo níwájú àti níwájú ènìyàn gbogbo. Ìyá ìmọ́lẹ̀ mi pẹ̀lú àyè tó ga tó lè bó tó rẹ̀, ọ̀yà kó àmọ̀ jù bó sì jù lọ, àní ìmọ́lẹ̀ mi pẹ̀lú àyè tó ga tó lè bó tó lè wọn sẹ pẹ̀lú àyè láti tẹ̀ mọ́, ọ̀yà kó tó àmọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ, àyà kó tó àmọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ, ọ̀yà kó tó àmọ́lẹ̀ bó sì tàn lọ, ọ̀yà kó tó mọ̀ pọ̀ bó sì mọ́ lọ, àkó tó mọ̀ lágbára bó sì lágbára, ògo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀lé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní iná mímọ́ àtagbára inú ayé mi jókòó túbọ̀ mọ́ jò bí ó ti jọ lọ, jẹ́ kí mo túbọ̀ ní agbára nínú ibo tí agbára nínú rẹ̀. Olúwa, àní gbígbòòrò kí mi tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò lọ, gbígbìnlẹ̀ kí mi tó àmọ́ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, títayọ kí mi tó àmọ́ tayọ bó ṣe tayọ lọ, nínú jíjẹ́ òdodo, nínú jíjẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ènìyàn, àní nínú jíjẹ́ àní aláṣeyọrí nínú rẹ ní gbogbo ọ̀nà. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà tó ayé mi nínú rírògòlò pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ní gbogbo ìfúnni àkọ́tọ̀. Bàbá, ọ̀yà tún wọn dá sun ayé mi tí gbogbo agbára tó yọ lọ, wàá túbọ̀ mú wọn tó ti gbogbo agbára tó fi jẹ́ òjò àti wá lọ. Olúwa, àgbà tó tún mi kì í fún agbára tí ẹ̀mọ́ ìjọ àti wá lọ, àtúbọ̀ mú agbára tí ẹ̀mọ́ rẹ̀ gbìnlẹ̀ gbé àìbó sì gbòòrò gbòòrò ní àìbó sì gbòòrò lọ. Bàbá, àìdẹ́mọ̀ ẹ̀kọ́ tó àmọ́ jò pẹ̀lú àṣẹ àtàgbà bó sì jọ lọ ayé mi orúkọ Jésù Kristi. Àì gbogbo ọjọ́ àmì àkébẹ̀ àtàbọ̀ tó lòdò bó tó lọ, àì gbígbòòrò kí mo tó àmọ́ gbòòrò, àì gbẹ̀rẹ̀ kí mo tó àmọ́ gbilẹ̀, àì kí mo tó àmọ́ tayọ, àì lé kí mo tó tẹ̀lé kéṣe, àì nínú ògo tó ga tó lè bọ́ tó dojú wọn, àì nínú àṣẹ tó ga tó lè bọ́ tó dojú wọn, àì nínú ṣíṣe tó ga tó lè bọ́ tó dojú wọn, àì nínú àìmúmú rẹ ní wíwá pẹ̀sẹ̀ bàbá, àìnípa lórí bíbí àwọn olórí àìnípa bá gbogbo, àìnípa ti jólòdò àdòdó níwájú rẹ, àìní gbogbo ọjọ́ àyàtì òyìn gbogbo, àìnípa jẹ́ ìmọ́lẹ̀ àti olúgbogbo ọjọ́ àyè gbogbo ọjọ́ gbogbo. Olúwa, àìtúnmí pàgbà àti tẹ̀mọ̀ rẹ sí àìlápọ̀ tó lẹ́ẹ̀mà tó wájú ayé bá kún fágbà tẹ̀mọ̀ rẹ, àìkí bá wọn gbòòrò, àìkí mọ gbilẹ̀, kí mọ tó kí sì mọ lékè sí mọ táyọ̀ sá kí wọ́n bá tóbi tọ́ nínú orúkọ Jésù. Bàbá, tún lẹ́ẹ̀mà tàgbàdà ayé mi, ọ̀yà tún lẹ́ẹ̀mà tàgbàdà ayé mi, ọ̀yà tún lẹ́ẹ̀mà tàgbàdà ayé mi, ọ̀yà tún lẹ́ẹ̀mà tàgbàdà ayé mi tí wọ́n bá tóbi tọ́ ògo yóò tún mọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà. Olúwa, tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá, nínú rẹ̀ túbọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àti ara jónirun, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jóru téru téru, èyí tí kì yóò ṣe àìrí ìjọba àtagbára kan èyí tí kò jẹ́ kọlù mi àbí kọlù kó ṣe tèmi tí kò ní fọ́ tútù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé. Bàbá, ya tún lẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé tí bàbá tóbi jọ lọ́rùn rẹ, ya tún lẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé tí gbogbo tóbi jọ lọ́rùn rẹ, ya pátápátá nínú rẹ ní orúkọ Jésù. Sọ mi di àpáta ti gbòòrò, èyí ní àtàjọ lọ́rùn, àìsọ mi di àpáta ti gbòòrò, èyí ní àtàjọ lọ́rùn, àìní ju tí àtẹ̀yìnwá tó wá tóbi lọ́rùn, láti mọ kọlù, àì láti mọ lọ́lọ́lọ́, àì láti mọ jóru tóru tóru, àì bó ṣe jọba kò tẹ́tà àtẹ̀kẹ́ ìgbé pàtí má jẹ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ìjọba kọlù mi, àì lẹ́yìn kí yòókù jágbá yòókù jágbá kọlù mi fún mi ni, àì àti kókó ti tèmi ní àkọlù fún mi ni, àkọ́bọ̀ fún sílẹ̀ dá tuṣe kankan. Bàbá, ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbà tó ayé mi ṣe, ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbà tó èyí náà mi mímọ́ àtàgbà ni mo bèrè fún, Ọlọ́run àtóbi jùlọ. Ẹ̀yà tún ọ̀dà sọ ayé tó bàbá tóbi jùlọ. Bàbá, àìní tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé tó gbogbo tóbi jùlọ, àìní tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé tó gbogbo ọ̀nà jùlọ. Bàbá, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà gbogbo tí ṣe yọ àkọ́ àtẹ́gbẹ́ òkun gbogbo àìkọ́bẹ̀jì kọlù àti lòlú àti jóru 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 fún mi láti ẹ̀ṣẹ̀ bí àìkò sí ìwọ̀n ọ̀sẹ̀ èké tó bá kọlù àbí okòó ti bí akọ́mọ fọ́tún láti àṣẹ. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi, àìnú ẹ̀ sọ mi di àpáta ti gbòòrò pátá, ẹ̀yà sọ mi di àtàjọ pátá, sọ mi di àpáta gbòòrò pátá, sọ mi di àtàjọ pátá, tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Nínú rẹ̀, á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mì. Ìjẹ́ pé kì yóò tún sí ẹnìkan àbí agbára tàbí ìjọba kan tí ó tún lè ní ìgboyà láti lè kojú mi. Èyí tó bá wá gbé ìgbésẹ̀ tó sọ pé òun ní ìgboyà láti lè kojú mi, gẹ́gẹ́ bí Goliath ṣe ṣubú lulẹ̀ níwájú Dáfídì tí orí Dáfídì sì gorí rẹ̀ dànù. Ṣíṣubú ni wọ́n ṣubú lulẹ̀ níwájú mi, ìjẹ́ pé gígé ni á gé orí wọn dànù lọ́fẹ̀ẹ́ lófò tí ò sí ohunkóhun kan tí ó tẹ̀lé ju ire àti ire àti ológo tó ga jùlọ. Bàbá, nínú rẹ̀ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátápátá fún gbogbo àwọn ẹni gbogbo pátá gbogbo. Ìjẹ́ pé ẹnikẹ́ni kò tún ṣe láti yọ mẹ́mọ́ tó bá dánwò sí ẹ̀, àní á ṣubú lulẹ̀, orí á sì di gígé dànù gẹ́gẹ́ bí Dáfídì ti di gígé ti Goliath dànù. Tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Olúwa túbọ̀ tún wọn, Olúwa túbọ̀ tún mi kì fún agbára àti iná ẹ̀mí rẹ̀. Olúwa túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi tó àti wá lọ. Olúwa túbọ̀ tún agbára àti iná ẹ̀mí rẹ̀ dá sọ ayé mi tó àti wá lọ. Olúwa túbọ̀ tún mi kì fún agbára àti iná ẹ̀mí rẹ̀ ṣe. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀yà nínú rẹ̀ sọ mi di àní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátápátá, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mì. Àní nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá pátápátá àti jìnnìjìnnì pátápátá, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mì. Ní orúkọ Jésù Kristi. Àní ẹnikẹ́ni àti ìbàdàn agbára kan kò tún gbọdọ̀ ṣe. Àní láti lè dojúkọ mi, láti yọ mi, àbí ní àbí dámọ̀ ní pọ́n mi lójú àbí dé ìlànà mi. Ìjẹ́ pé èyíkéyìí tó bá dán wò sẹ́, àní kíkọlù, àní àmọ́ di kọlù, àní àsìmọ́ di gbé, àsìmọ́ ṣubú lulẹ̀, àní àsìmọ́ di àsì orí àsìmọ́ di gígé dànù, àní gẹ́gẹ́ bí Gòláyátì ṣubú lulẹ̀ tó àsì gbé orí rẹ̀ dànù láti ọwọ́ Dáfídì. Ní orúkọ Jésù Kristi. Bàbá, àní sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ pátá àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àní jẹ́ pé ẹnikẹ́ni tó bá tún gbé ìgbésẹ̀ àní láti jẹ́ ìyọ̀lá àbí ní àbí ìdíwọ́ fún mi sẹ́, àní á ṣubú lulẹ̀, àní á sì orí á sì di gígé dànù pátá, nípa ìmọ̀ àti ìtara rẹ̀ pátá. Olúwa sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, àní sọ mi di jìnnìjìnnì nínú rẹ̀, àní sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, àní sọ mi di jìnnìjìnnì nínú rẹ̀, ìtàkì ìtàkì nira, ìtàkì gbogbo tí a kì í dàkú lóòótọ́ lóòótọ́ orúkọ àtúndẹ̀ màtàbí aṣọ yìí mi sẹ́, àtúndẹ̀ màtàbí aṣọ yìí rẹ̀ wá sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Tún mi kì fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Gbogbo tí í ṣe ògo mi, ibikíbi tó kù sí, kó di gbígbà fún mi pátápátá. Gbogbo tí ń ṣe ògo mi, ibikíbi tó kù sí, àti àwọn ẹ̀tọ́ mi kó di gbígbà fún pátá tẹ̀létẹ̀lé. Kí ni àwọn agbára àti ìjọba àti ìdè tí ó sì tún bẹ tó tún fa ìdíwọ́ àbí ìdènà tí àwọn ògo mi níbi tó kù sí tí ò fi tí di gbígbà fún pátápátá? Kó bẹ̀rẹ̀ sí gbiná dànù. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Ẹ̀yà túbọ̀ gbé wọ̀ mí ju tàtẹ̀yìnwá lọ. Àní iná ẹ̀mí àtàgbára ni mo béèrè fún. Àní wá túbọ̀ tún wá dá sí, wá túbọ̀ tún wá dá sọ ìtàgbá lọ. Àní iná ẹ̀mí mímọ́ àtàgbára nínú ayé mi. Wá túbọ̀ mú ọjọ́ tí gbogbo agbára tó fi jẹ́ ọjọ́ àti wá lọ. Wá túbọ̀ mú ọjọ́ tí gbogbo agbára tó fi jẹ́ ọjọ́ àti wá lọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀yà gbogbo tí í ṣe ògo mi, àní gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí í ṣe ìpín mi, àní ibi gbogbo tó wà ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé, àkọ́bẹ̀ sí gbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tó wà, àní ibi tó kù sí, àkọ́bẹ̀ sí gbà fún tẹ̀lé ní orúkọ Jésù. Àní gbogbo ibi tí àwọn ẹ̀tọ́ mi kù sí, gbogbo tí àwọn ògo mi kù sí, àpáta àkọ́bẹ̀ sí gbà fún tẹ̀lé láì múra àkọsílẹ̀ ayọ̀. Ẹ̀yà gbogbo tó lè mọ jẹ́ ìjì, àní gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́, àní gbogbo tó lè mọ jẹ́ tako, àti títí sí tó yẹ pé àwọn tó kù yẹ, àní kò ní tí ì rí wọn gbà. Bàbá, ẹ̀yà kò gbiná dànù bá ní orúkọ Jésù Kristi. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi. Àtúbọ̀ tó mi kì fún agbára àti ẹ̀mí rẹ̀. Àtúbọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbàdà jùlọ ẹ̀ bó ṣe mú jùlọ. Bàbá, nínú ẹnu orúkọ Jésù Kristi, wá kó dàgbà tà ṣe rẹ̀. Àní gbogbo ibikíbi táwọn ògo mi kù sí, àní gbogbo táwọn ẹ̀tọ́ mi kù sí, àgbà tó kó bẹ̀ sí gbà fún mi. Tẹ mọ́tà àwọn ọ̀rọ̀ ìṣáájú ni. Àyàkọ́tà kó bẹ̀ sí gbà fún mi. Àyè tẹ mọ́tà àwọn ọ̀rọ̀ ìṣáájú ni, kó bẹ̀ sí gbà fún mi. Bàbá, tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, bàbá lórúkọ Jésù. Ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́. Ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Bàbá, tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi orúkọ Jésù rẹ̀ sẹ́. Àyè gbogbo tó gbogbo àti tó bá ibi tó wà kó gbà fún mi. Gbogbo tó lè máa jẹ́ ìdíwọ́ ìdènà àti gbogbo, ẹ̀yà kó gbiná dànù ní àṣẹ àdúgbò kan. Ẹ̀yà kó gbiná dànù ní àṣẹ àsìkò àṣẹ àwọn akẹ́kọ̀ọ́ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa, tún mi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju tàtẹ̀yìnwá lọ. Túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Wàá túbọ̀ mọ mú iná ẹ̀mí mímọ́ àti agbára ìjò nínú ayé mi tagbára tagbára ju tàtẹ̀yìnwá lọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí di kíkún fún mi. Ànító, àníṣẹ́kù, àní àpọ̀dàṣẹ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Jẹ́ pé àmọye gba àwọn ènìyàn Wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, èyí tí ayé tiwọn náà yóò mọ̀ gba ìyípadà rere. Ìjẹ́ pé nípasẹ̀ ìkórè ayọ̀ tèmi náà, àní ọ̀pọ̀lọpọ̀ yóò di alábùkún fún, tí wọ́n sì yí padà sọ́dọ̀ láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, tí wọ́n sì jẹ́ ìpadà pátápátá nínú rẹ. Olúwa, tún nẹ́mìí mímọ́ àtàgbàdà sọ ayé mi, tún mi kì í fagbára sí lẹ́mọ̀ rẹ̀, àtúbọ̀ mú nẹ́mìí àtàgbàdà jùlọ ẹ̀mí tagbátagbáta àti aṣọ tí wọ́n lọ. Ìkórè ayọ̀ ní gbogbo ọ̀nà, àìnító àìsọ́kadà àkọsọ kọ́ bẹ̀ sì ti kó fún mi, ògo tẹ́lẹ̀kẹ́lẹ́ orí nínú kọ́ bẹ̀ sì ti lò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, agbára àti nẹ́mìí mímọ́ rẹ àkọ́tún mo béèrè fún. Wàá pọ̀ tó mi kì í fún agbára àti nẹ́mìí mímọ́ rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, wàá túbọ̀ tún wọn dá sínú ayé mi dà sí wọn lọ. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbà ìjòlú ayé mi pẹ̀lú agbára tó ga tó lè pẹ́ tó lè wọ́jú àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀ tí ọ̀nà ẹgbẹ́ tí ò lójú wọn, ìkórè ayọ̀ tó ga tó tóbi jọ tó dáa tó dáa jọ tó dáa kàwé, èyí tó pọ̀ wọ̀ bùkún ògo ọlá àti àti agbára àti ìṣeré rẹ. Bàbá, àìkọ́ bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ. Àìní àìnító àìṣọ́kà ní àkùnrin tó bẹ̀ tẹ́ kùnrin sáà jùlọ, ọ̀yà kọ́ bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ. Bàbá, àìní ẹ̀mí mìíràn àtàgbára ni mo béèrè fún o. Ọ̀yà túbọ̀ mú ojú ní ayé mi tagbátagbáta sí bó ṣe àmì sọ. Àtúbọ̀ tó mi kì fún agbára àti ẹ̀mí mọ́ ẹ̀ṣẹ̀. Ìkórè àìjọpọ̀ bùkún ògo ìgbéga àti ológo ṣe rere. Àìnító àìṣọ́kà ní àkùnrin tó bẹ̀ tẹ́ kùnrin sí láti gbà ní. Ọ̀yà àìní kọ́ bẹ̀ sí kó fún gbogbo agbára àti kọ́ bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ. Àìní gbogbo ọ̀nà tí wọ́n bá tóbi jọ lọ́rọ̀ ni. Ọ̀yà ayọ̀gbà yà kọ́ bẹ̀ jẹ́ tèmi ṣe. Ìgbà yà kọ́ bẹ̀ jẹ́ tèmi. Àìtó bẹ̀ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn. Àìní ọ̀gbẹ́ni àìní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀ ṣe. Ayé tí wọ́n yóò sì mọ̀ gba ìpadà rere. Ẹ̀rí àyè ó sì mọ̀ jẹ́ tiwọn. Àìní ó sì mọ̀ pọ̀ ní ògùn aṣọ rẹ̀. Bàbá, àìtún náà ìmọ̀ àtàgbàdà sọ ayé mi. Àìtún náà ìmọ̀ àtàgbàdà sọ ayé mi. Àìní kórè ayọ̀. Èyí tí ó kọ̀ lẹ́gbẹ̀ẹ́ yà kọ́ bẹ̀ tí kò tó bá bá àṣẹ rẹ̀. Àìní kórè ayọ̀ tó lẹ́gbẹ̀ẹ́ yà kọ́ bẹ̀ tí kò fi bá bá àṣẹ rẹ̀. Àìní kórè ayọ̀ tó lẹ́gbẹ̀ẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ kọ́ bẹ̀ tí kò fi bá bá àṣẹ rẹ̀. Bàbá, tún náà ìmọ̀ àtàgbàdà sọ ayé mi. Olúwa, tún náà ìmọ̀ àtàgbàdà sọ ayé mi. Tún náà ìmọ̀ àtàgbàdà sọ ayé mi. Ẹ̀yà tún náà ìmọ̀ àtàgbàdà sọ ayé mi. Ẹ̀yà kúbẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àìtọ́ ìṣọ́kọ̀ àkọsílẹ̀ tó bẹ̀ jẹ́ ìkòsí àgbà. Ọ̀yà kọ́ bẹ̀ sí kó fún mi ní orúkọ Jésù Kristi. Àtún náà àtàgbàdà sọ ayé mi. Nítorí ògo àti ológo tó lẹ̀ tó bá àìtún náà ìmọ̀ àtàgbàdà sọ ayé mi sẹ́. Ẹ̀yà kọ́ àmì tó parapara tó parapara agbára kò láti tó lẹ̀ ẹ̀yà ìkórè ayọ̀ ìjọba lè tó lè mọ̀ ìjọba pọ̀ bùkún ògo àti ọ̀yà àìtọ́ ìṣọ́ tó bẹ̀ jẹ́ ìkòsí àgbà kọ́ bẹ̀ sí kó fún mi. Ǹjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà àwọn gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà ìpadà láti mọ orúkọ lógo, àní láti mọ̀ jẹ́ ìgbàlà nínú rẹ̀ ṣe. Olúwa, tún náà ìmọ̀ àtàgbàdà kìbẹ̀ sí kórè àti gbogbo wa tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ẹ̀yà fi dì mí ní àmùrè àkọ́tún agbára. Fi dì mí ní àmùrè àkọ́tún agbára tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni ní gbogbo ọjọ́ ayé mi, kí mọ́ jẹ́ ohun àrísà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, àwọn ẹni òkùnkùn báyà gbogbo pátá, àwọn ẹni bí ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀yá kí mọ́ jẹ́ a kì í yọ lẹ́nu, a kì í ní lára, a kì í gbógun tí a kì í fara ní, a kì í takò fún rere ní gbogbo ọ̀nà. Ọ̀yá lékè kí mọ́ lékè sànú rere gbogbo pátá tí ṣíṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé alágbára jùlọ, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, ọ̀yá agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, àní májẹ̀mú rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi àìlápapọ̀, ọ̀yá fi dì mí ní àmùrè agbára rẹ ṣe, ọ̀yá fi dì mí ní àmùrè agbára rẹ, ọ̀yá fi dì mí ní agbára ní àkọ́tún àti wá lọ ní orúkọ Jésù Kristi, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àjùlọ ni ìjókòó dákàbẹ̀ tó pẹ̀lú kẹlẹ́ lórí ìdílé ni. Ọ̀yá kí n jẹ́ ohun àríṣà pátápátá àní fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ní gbogbo àwọn ènìyàn ní gbogbo ọjọ́ ayé mi, àní kí n jẹ́ àní ẹ̀rù láti ohun àríṣà pátápátá fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ní gbogbo àwọn ènìyàn gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kí n jẹ́ àkìyọ lẹ́nu, àkìnira, àkìgbógun ti, àkìnira, àkìtakò, àkìdílọ́wọ́, àní àti oṣooṣe, àní àti ibi àti gbogbo ṣiṣẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni lápapọ̀, ọ̀yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun sẹ́, ọ̀yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun, àní gbogbo ọ̀nà, àní ṣíṣe rere, akébẹ̀mọ́ tayọ nínú ṣíṣe rere, àní òkè kémi ta ní sírògbòrò, àní àlọ́ kémi kémi ta ní òru àgbòrò, àní gbogbo ọ̀nà, àní kémi ta ní gbàgbégbà láti gbogbo wọlá ní ọ̀tún ní ọ̀tún ní ní ọ̀tún ní ọ̀tún. Bàbá, àní dì mí ní àmùrè agbára rẹ ọ̀tun, àní dì mí ní àmùrè àkọ́tún àti wá lọ, àní pẹ̀lú májẹ̀mú rẹ, àní pẹ̀lú agbára rẹ, pẹ̀lú ẹ̀mí mímọ́ rẹ àti àṣẹ rẹ àti ire rẹ àti ẹ̀jẹ̀ Jésù rẹ sí, dì mí ní àmùrè agbára ọ̀tun, àní gbà gbogbo ní gbogbo ayé mi kí mo jẹ́ ohun àrísà fún gbogbo àwọn ẹni bí, àní kí mo jẹ́ àkìlọ́lá, àkìlọ́lá, àkìgbogbo, àkìlọ́lá, àkìdélọ́lá, àkìtàkùn, àní fún rere, àní fún gbogbo àwọn gbogbo ẹ̀wọ̀n gbogbo ara gbogbo. Ọ̀yà kí mo sì mọ pọ̀ kí mo ta nínú ṣíṣe rere, àní olóògùn olùtẹ́ ìkéde lórí rẹ ní orúkọ Jésù Kristi. Ohun tuntun àìkú sì mọ̀ ṣẹlẹ̀ ní ayé mi rẹ, gbogbo àwọn bá ṣe àti orí wọn mọ̀ sí nípa padà ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù mẹ́ta. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Ìmọ́lẹ̀ mi kó tó àmọ́ jù pẹ̀lú agbára bó ṣe jù pẹ̀lú agbára lọ. Ìmọ́lẹ̀ mi kó tó àmọ́ tàn ju bó ti tàn pẹ̀lú agbára rẹ nínú ayọ̀ àti ògo tó ga tí ó lẹ́gbẹ́ tó lójú wọn lọ. Àdúrà rọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo bèrè fún ìre rẹ ọdún, mo bèrè fún àṣẹ ọ̀rọ̀ rẹ. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ẹ̀yà ìmọ́lẹ̀ mi, ẹ̀yà kótó amọ̀lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ pẹ̀lú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn lọ. Àní mọ́lẹ̀ mi, ẹ̀yà kótó amọ̀ tó bó sì tán lọ pẹ̀lú agbára àti àṣẹ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn lọ. Àní mọ́lẹ̀ mi kótó agbòrò bó sì gbòòrò lọ, àní pẹ̀lú agbára àti àṣẹ pẹ̀lú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn lọ. Ní orúkọ Jésù tí ẹgbẹ́ kò lè kú láyé àti láyé àṣẹ ní orúkọ bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àìní gbàgbọ́ lọ́jọ́ gbogbo, àìní mọ́lẹ̀ mi, ẹ̀yà kótó ọmọ tó bó ti tán lọ, àkótó ọmọ bó ti mọ́lẹ̀ lọ, ẹ̀yà kótó ọmọ bó ti gbòòrò lọ. Àìní inú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìyẹn pé ayé mi tó kò sí ní òkú àti láti gbé àti lógo nígbà gbogbo. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí alágbára kankan níbi kankan mọ́. Ẹni tí wọ́n bá súre fún, ayé rẹ ti dára pátápátá yányán. O súre fún Abraham, o súre fún Isaac, o súre fún Jacob, ayé wọn ò mọ ìdààmú àti kúrò lálẹ́. Olúwa, èmi náà ní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàtàgbà sínú ayé mi, ayé mi kó mọ pọ̀ ní ọ̀tun ní ojoojúmọ́ fún rere. Gbogbo rere mi kó wá sí mú ṣe nígbà gbogbo ní ọ̀tun pẹ̀lú ògo tó ga. Oyún rere mi kó mọ di bíbí fún mi pẹ̀lú ayọ̀ àti ìrọ̀rùn tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn pẹ̀lú ògo tó ga. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo béèrè fún òrè rẹ, mo béèrè fún àṣẹ agbára rẹ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Èyí tó pé ẹni tí wọ́n bá súre sínú ayé rẹ, tí wọ́n súre àti agbára sínú ayé rẹ, ayé rẹ mọ́ dára pápátá rẹ. O súre ọ̀sọ̀rọ̀ àti sínú ayé Abraham, Isaac, Jacob, ayé wọ ọmọ ìkórè àdàmú ní gbogbo ọjọ́ ìwà. Àní ó ṣoore, wọ́n sì bùrọ̀ àbùkù lọ́gbọ̀n bọ̀dọ̀. Àní èmi náà lọ́ba súre sínú ayé tèmi náà, ẹ̀yà sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Àní gbogbo ní orúkọ Jésù Kristi, ẹ̀yà ayé mi kò bọ̀ kún fún ayọ̀ àti ìbùkún rẹ. Àìkí bọ̀ pọ̀ ní ògo ọlá àti agbára nígbà gbogbo. Ọ̀yà owó rẹ̀ kókó bẹ̀ tí ìgbésẹ̀ tèmi lọ. Àìnínú ọlá nínú ìbùkún nígbà akéwì kí n mọ̀ pọ̀ nígbà gbogbo. Àìní gbogbo rẹ̀ mi nínú àyọ̀ tó ka tó lẹ̀ tó lọ àti tó ka ìjọkọ̀ bẹ̀rẹ̀ láti wá sí mi sọ fún mi. Àìní gbogbo rẹ̀ mi nínú àyọ̀ tó ka tó ka tó lẹ̀ tó lọ àkọ́bẹ̀ sí mi fún wa bàtẹ. Bàbá, súre sún ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àti ayé mi, ẹ̀yà súre sún ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àti ayé mi. Àìní gbogbo rẹ̀ mi pẹ̀lú ògo tó ka tó lẹ̀ tó lọ àkọ́bẹ̀ sí mi fún mi sẹ́. Àìní gbogbo rẹ̀ mi pẹ̀lú ògo tó ka àkọ́bẹ̀ sí wá sí mi ṣe sẹ́. Ọ̀yà bàbá, súre sún ayé mi sẹ́, ẹ̀yà sọ̀rọ̀ àti ayé mi. Nítorí ògo àti ológo rẹ̀ kì í ṣe fún ògo ènìyàn, àì kì í ṣe fún gbòòsì gbogbo àyọ̀. Bàbá, súre sún ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àti ayé mi, ayé mi kọ́ bẹ̀ sí gbòòrò fún rere nínú ayọ̀ nínú ògo láti wá rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, ìwọ ló lè ṣe, kò sí ẹlòmíràn tó lè ṣe. Tí ìwọ ò bá ṣe, kò tún sí ẹlòmíràn tó lè ṣe kí ni o, tó lè ṣe. Ni mo sì ń tẹnu mọ́, Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtẹ́tágbára sínú ayé mi. Ó yá, gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi pátápátá, ire ayé mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀. Nínú ògo tí ò ṣe ròyìn, tí ò ṣe kàtàn, ayé mi kó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, kó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Ìran rere pátá gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga. Oyún rere pátá gbogbo kó bẹ̀rẹ̀ sí di bí fún mi pẹ̀lú ògo tó ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìwọ nìkan ló lè ṣe, lẹ́yìn rẹ kò sẹ́nìkan tó lè ṣe. Ọlọ́run ayérayé, ìwọ nìkan ló lè ṣe, àìlẹ́yìn rẹ kò sẹ́nìkan tó lè ṣe. Èyí tí mo ṣe ń ké, tí mo ṣe ń tẹnumọ́, ọ̀yà súre sínú ayé mi, ọ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ọ̀yà súre sínú ayé mi, ọ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Gbogbo kórè, gbogbo ìkórè lọ mi pátápátá, àìtẹ̀lẹ̀tẹ̀lẹ̀ pẹ̀lú ògo tó ká kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àní tí wọ́n bá súre sínú ayé mi lásọ̀ tẹ̀lé mi, wọ́n nìkan ló lè ṣe, kò sẹ́ni tó lè ṣe. Àní gbogbo kórè mi tẹ̀lé lọ́wọ́, ọ̀yà àdìgbò tó bá súre sínú ayé mi, ọ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àní gbogbo ìkórè ọjọ́ pẹ̀lú pátá pẹ̀lú ògo tó pẹ̀lú tẹ̀lé tẹ̀lé, akọ́bẹ̀ sí padà tẹ̀mí wá, akọ́bẹ̀ sí padà tọ́ mi wá, akọ́bẹ̀ sí padà tẹ̀mí lọ́wọ́, akọ́bẹ̀ sí padà fún mi, akọ́bẹ̀ sí padà fún mi ní orúkọ Jésù Kristi. Àní ògo tó ga tó lẹ́gbẹ́ tó lè tó, ọ̀yà kébì kébì sí ní gbòòrò báyìí, kébì sí ní gbèrè, kébì sí ayọ̀. Àní gbogbo rere mọ́ bá pẹ̀lú ògo tó ga, àní pẹ̀lú àìrè tó ga, àní pẹ̀lú àṣẹ tó ga, àní pẹ̀lú ìbùkún ẹ̀ tó ga, ẹ̀yà kọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní gbogbo oyún rere mi, àní pẹ̀lú ògo tó ga, àní pẹ̀lú àyọ̀ tó ga, àní pẹ̀lú àṣẹ tó ga, àní kọ́bẹ̀ sí bí fún Agbára àṣírí àní oríire gbogbo àwọn pẹ̀lú ògo tó àṣìbọ̀lẹ̀ tó ga. Ọ̀yà àní orúkọ Jésù yà kọ́ bẹ̀ sí jẹ́ mi lọ́wọ́ ṣe. Bàbá, àìsúrò sínú ayé mi, àìsúrò àtàgbà sínú ayé mi, àìsúrò sínú ayé mi, àìsúrò àtàgbà tó pé ìwọ nìkan ló lè ṣe, àìkò sẹ́rù mẹ́rin tó lè ṣe. Olúwa súrò sínú ayé mi, ọ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ọ̀yà súrò sínú ayé mi. Àì gbogbo kó lọ́jọ́ pẹ̀mí àkọ́bẹ̀ tẹ̀ mí lọ́pàdà, àkọ́bẹ̀ sí gbé pàtàkì orúkọ Jésù, àkọ́bẹ̀ gbé pàtàkì orúkọ Jésù, àní gbígbó kó bẹ̀rẹ̀ sí gbòòrò ní ògo tó ga tó ìtọ́ àní ìrọ̀lẹ́ pẹ̀ sí wá sí mo ṣe nípa agbára àṣẹ pẹ̀lú ògo tó ga, àní orí pẹ̀ sí bíbí fún mi láti pàdé pẹ̀lú ògo tó ga, ògo sì mọ̀ jẹ́ bàbá bàbá súrò sínú ayé mi, bàbá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gba ire yẹn, ó sì fìdí múlẹ̀ nínú ayé mi, ó lapa rere nínú ayé mi. Gbígbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Gbígbìnlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀. Títayọ, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Ṣíṣeré, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere nínú ògo tó ga tó lè pẹ́ tó lójúmọ́. Gbogbo ìran rere mi, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi láì múni àti wàhálà kankan dání. Oyún rere mi, ó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi láì múni àti wàhálà kankan dání. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, èmi mo bẹ̀rẹ̀ sí ní rí lò báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo gba ire yẹn àti àṣẹ yẹn, ó fìdí múlẹ̀ ní ayé mi, ó ń gbòòrò, ó gbilẹ̀, ó sì tayọ ní ojoojúmọ́ ní ọ̀tún ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ayé mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ayé bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní agbára, àní ní okun, àní ìmísí àtagbára Ọlọ́run, àní ní ògo tó ga tó lè pẹ́ tó lójúmọ́. Àní bẹ́ẹ̀ ni ìrẹ́ni pátápátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àní pẹ̀lú ògo tó ga tó lè pẹ́ tó lójúmọ́. Oyún rere pátápátá, àní ó bẹ̀rẹ̀ sí débi fún nípa agbára àtàṣe lọ́rẹ̀ pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ògo tó ga tó lè pẹ́ tó lójúmọ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi bọ́ lógo tí ń ṣe ìkọlù dààmú àti àti òṣì àti ẹ̀gàn àti àbùkù àti òṣì àti gbèsè àti ìnira pápá gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní èrè Ọlọ́run alààyè, àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ ti bàbá ìmọ̀, àní mo fi ayọ̀ gbà, àní ó fìdí múlẹ̀ ní ayé mi, ó sì lápá ní ayé mi. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, àní mo bẹ̀rẹ̀ sí ní rí lò. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, àní mo bẹ̀rẹ̀ sí ní rí ṣe. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, àní mo bẹ̀rẹ̀ sí ní rí ṣe pẹ̀lú ògo tó ga tó lè gbẹ́ tó lè wọ̀n nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn àti ìtura tó ga tó lè gbẹ́ tó pẹ̀lú ìrànwọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Ayé mi gbòòrò nínú ògo, ayé mi fọ̀ nínú ògo, ayé mi gbòòrò nínú ògo. Bẹ́ẹ̀ ni àní mo bẹ̀rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà. Òun yóò bá àní nínú ayọ̀ tó ga tó ayọ̀ àtàlàáfíà tó ga jùlọ pẹ̀lú ògo tó ga ọbẹ̀ sí bí fún mi. Ìrẹ́ni pátá gbogbo pẹ̀lú àtọ́ka pẹ̀lú àlàáfíà tó ga jùlọ ọ̀bẹ̀ sì bá sì mi sẹ́mi pátá. Àní gbogbo ọjọ́ ayé mi ìbẹ̀rẹ̀ sí lékè ìṣáájú àtiwá lọ pẹ̀lú ògo tó ga. Àìbẹ̀rẹ̀ sí jẹ́ oríṣà pẹ̀lú ògo tó ga. Èmi ò tún wálé mọ́ láíláí ní orúkọ Jésù Kristi. Gbogbo oore pátá àní ọbẹ̀ tó mi lọ́wọ́ nípa gbàṣẹ. Gbogbo kúrò jẹ́ pé àní pátá ọbẹ̀ sí wọ́n tó bá nípa gbàṣẹ pẹ̀lú ìlé tó ga tó lè gbọ́dọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Ògo sì ti tún lọ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún, tó pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ nítorí tèmi, láti mọ jíjà mi fún mi, láti mọ mú ayọ̀ mi kún nígbà gbogbo, láti mọ mú kí ohun gbogbo tí ń jẹ́ ire ayọ̀ mi kó mọ tẹ̀mí lọ́wọ́, kí sì mọ ní àṣírí àrí orí pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi, nítorí ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ àní fún mi, àní torí ìdí èyí lọ́lọ́run ṣe yàn yín àní fún mi, láti mọ jíjà mi fún mi, láti mọ kó orí ayọ̀ mi wá fún nígbà gbogbo, àní láti mọ la gbogbo ibikíbi tí àwọn ètò àti pé bá wà, láti mọ gbà wọ́n jọ wá fún mi tèrè tèrè, láti mọ kó wọn lé mi lọ́wọ́, èyí tẹ́ pé láti mọ mú ayọ̀ mi kún, láti mọ múnú mi dùn, láti mọ mú mi pọ̀ ní ayọ̀ àti ìbùkún àti ìgbéga Ọlọ́run nígbà gbogbo. Ní orúkọ Jésù, mo pa àṣẹ mi ọ̀dà lábàá. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ nínú ìyá ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún yín, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún mi, ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì rẹ̀, ẹ̀ tí gbogbo agbára ọ̀run àti ẹ̀bẹ̀ níkàwọ́ rẹ̀, ọ̀yá àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún yín, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún mi, nítorí tó Olúwa ní ògo àti ìyìn, àní kì í gbé ògo rẹ̀ kì í fẹ́ gbé, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún mi, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún mi, ọ̀yá gbogbo rẹ̀ tó àti pé àti kó lọ bí àti orúkọ pàṣẹ ọ̀yá ẹ̀ la gbogbo tó bá kọjá lọ, ẹ̀ lọ́run dájọ́ fún mi kẹsì wọn kó lè mi lọ́wọ́ tètè lè, àní ayé mi wá wọn yọ tó bó ti yọ tuntun lọ, àní ògo mi kó tó wọn bí yọ tó bó ti lọ, àní kó tó àwọn gbọ́ ní ògo tó wájú tàtúwà lọ, àní ní ilẹ̀ rí, àní kó tó wá ní ògo tó wájú tó lè tó lè tó lè tàtúwà lọ, nípa agbára àti lọ́wọ́ àyà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ìjọba ìka ènìyàn ẹni bẹ́ẹ̀ ni búburú ni, ẹ rún dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín, nítorí pé kí ni èmi ò sí lára ẹni tẹ́tún lè mọ, tẹ́tún lẹ́tọ̀ọ́ àbí tẹ́tún ní àṣẹ lórí rẹ̀ mọ́. A ti rà mí padà ní iye kan. Jésù ti wá sáyé láti, ó ti wá, ó ti run gbogbo iṣẹ́ ìṣòro. Jésù ti wá sáyé, ó ti fi ara rẹ̀ ṣe rúbọ àti ètùtù àti ìràpadà fún èmi. Èmi ti di ọmọ Ọlọ́run àti.
Àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù Kristi. So èmi ò sí lára wọn tẹ́ tó ní ẹ̀tọ́ àti ìpín lórí ayé rẹ̀ mọ́. Kò sí àjọpín kankan láàrin èmi àti ẹ̀yin mọ́. Fún ìdí èyí, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́, láti jẹ̀yìn, láti sinmi, láti jẹ̀yìn lẹ́yìn mi, mo pàṣẹ mi ọ̀dàlábà àti ilé àtúnra àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù, gẹ́gẹ́ bí Sódómù àti Gòmórà ti run dànù, gẹ́gẹ́ bí Fáráò àti ogun àti ẹṣin àti gbogbo àwọn ẹlẹ́sìn bó ṣe run dànù nínú òkùnkùn pa, àní ẹrù rẹ̀ ṣòfò dànù láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin ìjọba òkùnkùn ìkà ní ègún èpè àti májẹ̀mú rẹ̀, èmi ò sí lẹ́yìn tẹ́ tó ní àjọpín kankan pẹ̀lú rẹ̀ mọ́. Èyí tó lórí pé kìíní Jésù ti wá sáyè, ó tún gbogbo Jésù rọrùn, ó ti jìyà, ó ti ṣẹ̀ṣẹ̀, ó ti fẹ́ àìrúbọ, àdé ó ti kú, ó ti jíǹde, àdé ó ti gba kọ́lọ́wọ́ kú ìṣòkò àti gbogbo ìjọba òkú àti gbogbo àtọ̀run àti ilẹ̀ àti ìsàlẹ̀ ilẹ̀. Àdé èmi ti di òmìnira pápátá, èmi ti di ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi Jésù Kristi, ẹ̀yin tí gbogbo agbára ọ̀run àti ẹ̀bẹ̀ níkàwọ́ rẹ̀, ẹ̀yin tó jókòó lápá ọ̀tún Olódùmarè, àní ẹ kò ní ẹ̀tọ́ àti àṣà àti pé kankan lórí ayé mi, nítorí pé Ọlọ́run tó ní gbogbo ògo, ó ti gba gbogbo ògo lórí ayé mi, ó sì gba, yóò sì mọ gba gbogbo lára. Ìdí mo sọ wípé àní tó pẹ́ kọ̀, àní láti jáwọ́, láti jẹ, láti jẹ́ ọkùnrin, láti sinmi lórí ọ̀rọ̀ ayé mi, àní láti sinmi lọ́rùn sí, láti fi okó tèmi lọ́rùn sílẹ̀, àní láti mọ gbé àlàáfíà, láti mọ orúkọ, láti mọ ṣeré kó tàbí ṣe ẹ ṣòfò dànù. Àní gẹ́gẹ́ bí o ṣe sí àánú fún Sólómù, àní láti ronú pìwàdà, àní tó fi parun àti Sódómù àti Gòmórà, àní àánú sí dànù kó lórí ayé yẹn, ẹrun dànù àti ẹ̀yìn àti láti gbogbo agbára pátá. Àní gẹ́gẹ́ bí kò ṣe sí àánú fún àní ẹṣin àtẹlẹsẹ̀ ogun Fáráò àti gbogbo kẹ̀kẹ́ wọn, àní láti rúra lórí òkun pa, àní àánú kò sí fẹ́ yìí náà, ọ̀yá ẹrun dànù, ṣòfò dànù kó láti gbogbo agbára àti gbogbo ẹṣin àti lórí àti àtọ̀nà yẹn pátá gbogbo. Nítorí pé àní ẹ kò ṣe tán, àní láti jẹ, láti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, àní láti fi lọ́rùn sílẹ̀, àní mo sọ pé ẹrun dànù, ẹ ṣòfò dànù, àní ẹ ń jà irọ́ mi, àní láti rà lẹ̀ wa, àní lórí tèmi, àní ẹ kò ní ẹ̀tọ́ àti ẹsẹ̀ kankan. Nítorí pé kí ni Ọlọ́run ní agbára tàtà mi, Ọlọ́run sì rẹ̀ ń padà nílé kan. Jésù ti fi àìṣe gbà àti òtútù, àní ó ti rí sẹ́tù láti rẹ̀ ń padà nílé kan, mi tí ọmọ àti àjogún Ọlọ́run, ẹ kò ní pàtàkì àkọlù ẹgbẹ́ ẹrun dànù, àní ẹ ṣòfò dànù orúkọ Jésù Kristi. Àṣẹ ní sábà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára, àṣẹ rẹ àti ìgbà rẹ àtúbọ̀sùn rẹ jìbó sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ darí wa ju tàtẹ̀yìnwá lọ. Ní ọ̀tún ní ọ̀tún, a fẹ́ mọ rí títóbi agbára rẹ, a fẹ́ mọ rí ìwàláyè rẹ, à ń fẹ́ ìrere rẹ ní ọ̀tún lójoojúmọ́ tí gbogbo tó fi jọ́rọ̀ ya wọ́n mọ̀ darapọ̀ mọ́ wa, àtàwátàwá níbí ni àti gbogbo àti wọ́n bọ̀ àti wọ́n wà ayé ẹnìkan tó mọ̀ gba èrè ọ̀tún, ìgbàlà ọ̀tún, ìgbéga ọ̀tún, ìṣílógo ọ̀tún, kí gbogbo kó tó mọ̀ jẹ́ tèbó jẹ́ tẹ̀lé nínú ayé ẹnìkan kájà tí wọ́n lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìwọ la fẹ́ máa rí ní ojoojúmọ́, ẹ̀ta nínú ọ̀kan, àìrí ìwọ la fẹ́ máa rí ní ojoojúmọ́, agbára làwa ń béèrè fún ní ojoojúmọ́, ìfara làwa ń béèrè fún ní ojoojúmọ́, àtàwọn àtàwọn àti tí wọ́n gbọ́ àti wọ́n wò wá ní orúkọ Jésù Kristi. Àtúbọ̀ sọ agbára àti àṣẹ kalẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ bó sọ kalẹ̀, àtúbọ̀ jẹ́ agbára ní ọ̀tún ní ọ̀tún bó ṣe agbára rẹ̀, àtúbọ̀ fi tóbi hàn ní ọ̀tún ní ọ̀tún bó ṣe fi tóbi hàn. Àìní wọ́n ti fi ara hàn ní ọ̀nà ọjọ́ sọ̀tọ̀ àti tó fi ara hàn lónìí, àìní ọ̀nà àtúbọ̀ fi ara hàn bó ṣe fi ara hàn lọ, àtúbọ̀ jẹ́ agbára bó ṣe agbára, àtúbọ̀ jẹ́ ẹ̀rọ bó ṣe ẹ̀rọ, àtúbọ̀ gbógun bó ṣe gbéga, àtúbọ̀ súré ọ̀tún àti ògo fún wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àìní ìgbàgbọ́ pẹ̀lú ògo tó wà ní ọ̀tún lójoojúmọ́. Gbọ́ àìsùn ayé nìkan kan wa, ayé kan tó mọ̀ gba ìyanu ayọ̀ ọ̀tún, ògo ọ̀tún, ìgbéga ọ̀tún lójoojúmọ́ tí wàá bá tóbi jẹ́ lọ́rùn rẹ̀, ìtẹ̀síwájú kan tó mọ̀ dé bá ayé nìkan wa ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́ tí wàá bá tóbi jẹ́ kọ́ ògo yóò tó mọ̀ jẹ́ tí wọ́n bá jẹ́ tìrẹ lọ. Ẹ̀rí ayọ̀ wa nígbàgbọ́ níwájú Ọlọ́run alààyè, àyè láti mọ gbóògùn rẹ̀, láti mọ gbóògùn tuntun rẹ̀, àìkú tó mọ̀ pọ̀ sí ọ̀tún lójoojúmọ́ ní gbogbo ọ̀nà. Olúwa sọ agbára kalẹ̀ sọ́rọ̀ wa, láti mọ̀ sọ ìjọba àtàgbára kalẹ̀ sọ́rọ̀ wa, láti mọ̀ fa agbára kan bó ṣe fẹ́, láti mọ̀ fi tó rẹ̀ sọ wọn, láti mọ̀ jẹ́ ìwádìí bó ṣe fẹ́, láti mọ̀ jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run kò sọ́nà kankan àti wọlé agbára kò sọ́nà kan wípé lọ́tà tó ti wọ Ọlọ́run nílẹ̀ àti ẹ̀kún ayé àtúgbò tó lè sùn nígbà gbogbo. Ìwọ tó agbójú àti àtàbàtàbà àti àtàgbò tó ń gbọ́ tó wà àdàgbò àti gbogbo ṣe ògo ní fún àgbà ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn fún gbogbo àṣepẹ́ tó ti ṣe nínú ayé rẹ̀, nínú ayé mi, nínú ayé nìkankan wa pẹ̀lú àdúrà pé wàdà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ mọ́ sọ wípé ó ṣe fún gbogbo àṣepẹ́ tó ti ṣe nínú ayé mi, àgbogbo àṣepẹ́ tó ti ṣe nínú ayé nìkankan wá tàwa níbí, fún gbogbo àṣepẹ́ tó ti ṣe nínú ayé gbogbo àwọn kan tí wọ́n gbọ́ tí wọ́n wò sẹ́. Olúwa, ògo ní forúkọ rẹ̀. Ẹ̀mí àwọn ọmọ ṣe o, Ọlọ́run ayé ọmọ ṣe o, àti fún gbogbo àwọn etí tí ọmọ gbọ́ òròyìn rẹ̀, àìní nípa iṣẹ́ nìkankan wá àti àtàwà níbí ni àti tí wọ́n gbọ́ tí wọ́n wà ní. Olúwa, ìtẹ́ pé wọ́n tún ṣe rere nínú ayé nìkankan wọn náà. Olúwa, ògo ní forúkọ rẹ̀, èyí ní forúkọ àtòjọba gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Nítorí pé wọ́n tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀, ìwọ sì mọ̀ tẹ̀síwájú agbára rẹ̀, ọ̀gbọ́n tẹnì kọ̀ọ̀kan ó Sì gbọ́tẹ̀ yóò sì mọ gbọ́tẹ̀ ìgbà gbogbo. Bẹ́ẹ̀ ni ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, ayé ẹnìkan ó mọ gba ìyanu ayọ̀, ìgbéga ọ̀tún ayọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, àní oore rere ayọ̀ tó tọ́ ẹnìkan yóò mọ̀ tẹ̀ wá lọ́wọ́. Ìrẹ́ ẹnìkan yóò mọ̀ wá sí ìmúṣẹ, àní ìrànlọ́wọ́ ayé ẹnìkọ̀ọ̀kan wa, àní nígbà tí gbogbo wa àyíká mọ̀ rí ìṣẹ́gbà. Ògo ní forúkọ yìí, forúkọ rẹ nítorí ọ̀jẹ̀ ẹ̀gbọ́n tó mọ̀ jẹ́ agbára gbogbo ọ̀sẹ̀ tó gbọ́ ọ̀sẹ̀ ògo ọ̀sẹ̀ ògo ọ̀sẹ̀ bí ẹni fẹ́rẹ̀ kọ̀ọ̀kan wa ojú bá ti lóòrò òṣè bàbá òṣè ọmọ tí láàmú ìyá gbogbo rẹ̀ ògo ìyá ìmọ̀ ìmẹ́ta lọ́kàn gba ọgbà àti ìyìn agbá àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún wa lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti ní àgbà, ní arúgbó, ní ọ̀dọ́, àtàwátà wà níbí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ àti ẹ̀ ń wò wá, àti àwọn kọ̀ọ̀kan náà tí wọ́n tún mọ gbọ́ ròyìn nípa bẹbẹ Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ní orúkọ Jésù, ògo tí mo jẹ́ tirẹ̀ láì àti láíláí. Ìmọ́lẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa ni yóò ti mọ mọ́lẹ̀ sí, yóò sì tún mọ tàn sí, yóò tún mọ gbòòrò sí, yóò tún mọ lágbára sí láì àti láíláí. Kò sì sẹ́ni tí ó lè lù ú pa nígbà torí pé kí ni Ọlọ́run jẹ́ agbára wa, yóò tún mọ jẹ́ agbára nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 tó parí oṣù, òpè ọjọ́ ìsinmi láwọnú rẹ lọ ètí ń bọ̀ yìí. Ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù òun náà sì tẹ̀lé lẹ́ẹ̀kan náà. So ìdánilójú àti ìgbàgbọ́ mi nínú Ọlọ́run ni wípé kálukú wa ti ṣetán láti yin bàbá yẹn. Ìdánilójú àti ìgbàgbọ́ ni pé a ti bẹ̀rẹ̀ sí ní yin bàbá yẹn fún oore rẹ̀ àti tóbi rẹ̀ nínú ayọ̀ wa. Mo wá tún wá gbàdúrà dáadáa lórúkọ ti Jésù Kristi wípé kó tó dijọ́ yẹn, láti àkókò yìí lọ, ẹ̀rí rẹ̀ ayọ̀ tó lógo tó ga tẹ́lẹ̀ pé tó lójú wọn tí kò ṣe ròyìn tán, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Yóò sì tún mọ tẹ̀síwájú láti mọ ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ní ọjọ́ yẹn náà yóò tún ṣe bẹbẹ ìtọ́kọjọ́ gbá àti màtòyè wa àti ẹ̀dá alààyè gbogbo lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn ọjọ́ yẹn gangan pàápàá, ìyẹn àwọn ìyìn yẹn, Ọlọ́run yóò tún wá tún wọn ṣe bẹbẹ tí ò lẹ́gbẹ́ tó lójú wọn, ìtọ́ga jùlọ, tó lógo jùlọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tó túmọ̀ sí wípé kí ni nínú ọ̀rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, a mọ̀ dá yàtọ̀ gẹ́gẹ́ bí Jábésì ti dá yàtọ̀. Nínú ọ̀rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, a mọ̀ dá yàtọ̀ gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ jùlọ ti ṣẹlẹ̀ nínú ayé Obedi-Edomu, ìjẹ́ pé kí ni ó fi dá yàtọ̀. Nígbà gbogbo ìgbàlà Ọlọ́run yóò sì mọ̀ jẹ́ tiwa, ayọ̀ wa yóò sì mọ̀ kún nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run ó ti dé tán, ó kù sí dẹ̀dẹ̀. Má ṣe fi àyè sílẹ̀ fún ohunkóhun kan, ẹnikẹ́ni kan, ìjọba kan, Sátánì àbí àrékérekè rẹ̀ láti mú ọ kúrò lójú ọ̀nà ìjọba ọ̀run. Múra, máa kíyèsára, máa rántí gbólóhùn wípé ó sọ pé ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú. Gbọ́, má ríra rẹ bẹ́ni tó ti pé o. Máa rántí ọ̀rọ̀ Paul Apostoli. Wo bí bàbá yìí ṣe ṣiṣẹ́ tó, wo bí bàbá yìí ṣe gbìyànjú tó, wo bí bàbá yìí ṣe làkàkà tó. Gbọ́ ohun tó sọ. Ó ní títí dìsìn mo sì ń lépa, ọwọ́ mi ò tí tẹ̀. Kí ló dé tó sọ pé títí dìsìn mo sì ń lépa, ọwọ́ mi ò tí tẹ̀? Nítorí pé kí ni ó sì tún wà nínú ayé. Wo Noah, ó mọ̀ sá gbogbo ipá àtagbára láti pé níwájú Ọlọ́run. Wo ibi tí Sátánì ti lọ wọlé sí lára níbi tí gbé ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So Noah ti ṣàṣeyọrí, ṣùgbọ́n níbi ọpẹ́ ibi tí gbé ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Sátánì sì wọlé sí lára, ó mu ọtí àmuyó. Sọ̀rọ̀ bó ṣe fún Jésù náà, ṣùgbọ́n Jésù padà borí ní gbogbo ọ̀nà. Ó ṣe fún Ábúráhámù náà, èyí ló sọ àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n lọ tẹ, tí wọ́n lọ sóko ẹrú, tí wọ́n lọ ṣẹrú nílẹ̀ Egypt. Ó ti ń ṣe dáadáa bọ̀, Ọlọ́run ní kó rúbọ. Ó wá ń sọ ẹbọ, ó fẹ́ wo ibi tọ́lọ́run gbà wá, bó lọ́lọ́run ṣe jẹ́, kí ló fẹ́ kàn án? So mò ń sọ lè kó lè bá yọ wípé kí ni Sátánì gbogbo ọ̀nà ni mo ń dánwò ìpè tó wọ́n bá rí mú bí báyìí, òun ò rí mú bí báyìí, tó wọ́n bá rí báyìí, yóò sàmọ́ dán gbogbo rẹ pé ọ̀kan ṣàṣìṣe. So ó kù sọ́wọ́ rẹ láti ṣe kí ni, ó kù sọ́wọ́ mi láti ṣe kí ni, ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe kí ni, láti mọ kíyèsí ara ní gbogbo ọ̀nà, láti mọ lè rí àwa bẹ́ni tó ti pé. Máa rántí gbólóhùn yìí pẹ̀lú tí Jésù sọ, kí ló dé tó fi pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí lẹ́yìn Ọlọ́run. Máa rántí gbólóhùn yìí ìtọ́sọ wípé kí ni, tẹ́nìkan bá sọ pé òun ìṣẹlẹ́ṣẹ̀, ó mú Ọlọ́run lékè, òtítọ́ kan kò sì sí nínú rẹ̀.
So má ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tó ti pé, má ríra rẹ lójoojúmọ́ wípé o kù síbì kan. Lọ́fà tí wípé gbogbo ìgbà mo máa ń sọ fún àwọn ènìyàn, ẹ dákun, mo rọ̀ yín, mo bẹ̀ yín, gbogbo ibi tí mo bá kù sí, ẹ jẹ́ kí n mọ̀ mọ̀. Àtùpà ìrídìí ara rẹ̀, èyí máa ń taná fún gbogbo ẹ̀ tí kálukú máa ń ríde wọn, ṣùgbọ́n òun gangan tí ń taná fún gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ fi ń ríde ara wọn, òun gangan kì í ríde ara rẹ̀. So ẹ̀yin lè ríde ara mi, ẹ̀yin lẹ lè rídìí mi, tẹ́lẹ̀ sọ fún pé ibi tí mo kù sí ni. Mo fi máa ń bẹ̀ yín ní ojoojúmọ́, ibikíbi tí mo bá kù sí, ẹ dákun, ẹ máa pè mí sí àkíyèsí. Nítorí pé mo mọ̀ pé yín pé ẹ sì má sì sinmi àti máa gbàdúrà fún mi. Nítorí pé kí ni, mo sì nílò àdúrà gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti òkè wá àti àtìlẹ́yìn Ọlọ́run àyè tá a fi ní ṣèjọba Ọlọ́run náà lójijì. Ọlọ́run Bàbá, Ọmọ, Mẹ́ta lọ́kan, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Ìmọ̀ta dópin pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Èmi kò mọ dààmú mọ́ láyé mi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, lápapọ̀ àtàwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, a jọ sọ wípé ògo ni forúkọ rẹ. A jọ sọ wípé ìyìn ni forúkọ rẹ. A jọ sọ wípé ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo, ládá gbogbo ògo yẹn padà sọ bàbá gba ọpẹ́ àti ìyìn wa. Títí la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ rẹ ga, la ó mọ fọpẹ́ forúkọ rẹ, tó pé tìrẹ ní ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó ṣe ní ìrìn àjò ògo fún wa ní gbogbo ọ̀nà. Gbogbo ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ lọ́wọ́. Ìkó lọ́jọ́ pípẹ́ ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́. Ìmọ́lẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn pẹ̀lú àṣẹ tagbára, ó bẹ̀rẹ̀ sí ní tàn sí ju àti wá lọ. Ó bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ sí ju àti wá lọ. Gbogbo tí ń jẹ́ ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀, ogun ọ̀rẹ́ bá gbogbo ẹ̀ta àdúgbò tàgbègbè tìjọ tàwùjọ láyé ẹnìkọ̀ọ̀kan wa kò ní pàtàgbára mọ́.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti àtagbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi àti tẹ̀mí mímọ́ láti mọ́ lè ṣèjọba, láti lè fìjọba, láti lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rẹ ní ìkẹyìn ọ̀yá pátá, Ọlọ́run yọ̀ǹda pátá.
Àmín.
Ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.